Ẹ káàárọ̀. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, káàkiri orílẹ̀-èdè tá a wà yìí. Mo wá kí wa gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ tá a wà ní diaspora. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, àmín àṣẹ. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, àmín àṣẹ. A ò ní rógun nílẹ̀ Yorùbá, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà. Ogun ò ní kó wa nílẹ̀ Yorùbá, ogun ẹ̀sìn ò ní jà wá, ogun ta ò ní kó wa, ogun ilé ò ní dà wá rú, àmín àṣẹ. A ò ní àáfàá gidi nílẹ̀ Yorùbá tá a wà yìí. A ò ní àwọn àáfàá gidi tá a lè pè ní àáfàá olóore, àáfàá lálùbáríkà, wọn àfi bẹ́ẹ̀ pọ̀ nílẹ̀ Yorùbá yìí. Àwa tí a ò jẹ́ àáfàá, àwa tí a ò ka kéwú, tá bá wá ní ká fọwọ́ lẹ́rán, ká máa sọ wípé a kì í ṣàfáà, a kì í sọmọ kéwú, ká kàn máa wo àwọn àáfàá yìí ràn. Tí wọ́n bá padà dá alẹ̀ tán pátápátá, tí wọ́n dá ogun kalẹ̀, tí wọ́n dá wàhálà kalẹ̀, tí wọ́n bá dá fìtínà kalẹ̀, tí Ọlọ́run ọba òdẹ̀ ní gbà fún wọn, tí wọ́n bá dá ogun abẹ́lé kalẹ̀, ogun ẹ̀sìn, mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi ṣèbúra, gbogbo àwọn àáfàá ilẹ̀ ní rí mọ́. Àwa tá a kì í ṣe àáfàá, tá a kì í sọmọ kí wọ́n padà máa sà pé ká máa jagun, tí wọ́n máa kó balẹ̀ wa lọ́wọ́. Gbogbo àwọn padà máa sàlẹ̀ ọkọ̀ kan o, torí wípé tẹ bá gbọ́n tí ń ṣẹlẹ̀ nípa Nigeria military now, mo wo fídíò kan tí sójà mọ̀ kan fi ń yé wa wípé àwọn ọmọ ọ̀fẹ́ jọyìn iṣẹ́ ológun mọ́ torí ti bandits tẹ́ ń pa àwọn èèyàn yìí, tíjọba ìṣègbésẹ̀ tọ́tọ́tọ́ yẹ lórí rẹ̀ pé àwọn padà máa kó àwọn èèyàn lágídí. Mo ti wo fídíò yẹn sẹ́yìn. Kọ́lọ́ má jẹ́ ká rógun, má jẹ́ ká rí wàhálà èyí tá a wà nínú èyí, kọ́lọ́ kó gbé aborí rẹ̀. Tá bá wá ní ká lajú kalẹ̀, ká máa sọ wípé a Kìrìsìtẹ́nì ni mí o, oníṣẹ̀ṣe ni mí o, èmi ò kì í sábà mùsùlùmí tí mo kàn ń sin lọ́ọ̀ ni mí, mùsùlùmí òdodo ni mí o, mi ò kì í sábà, mi ò kì í sọmọ kéwò. Tó bá délẹ̀ tán, kò ní yọ ẹnìkan kan sílẹ̀ nu gbogbo wa. Tó bá délẹ̀ tán, kò ní yọ ẹnìkan kan sílẹ̀ nu gbogbo wa, kò ní yọ Kìrìsìtẹ́nì sílẹ̀, kò ní yọ oníṣẹ̀ṣe sílẹ̀, kò ní yọ àwa mùsùlùmí gan sílẹ̀. Kódà ẹ má jẹ́ kí n tàn yín, mi ò lẹ́sìn, mi ò lẹ́sìn, yọ kàn wọ́n gbọ̀ngbọ̀n ni, yọ sẹ́wò mọ́ wọn lára. Ìdí nìyẹn tẹ́mi dẹ̀ fi ń sọ fún yín gbogbo gbà wípé bàbá tẹ̀ ń wò tó jókòó lẹ̀ yìí, mi ní dẹ̀yìn lẹ́yìn bàbá yìí, àbí tí bàbá yìí bá tó ronú ta change wa wọn sí rere ni màá tó dẹ̀yìn lẹ́yìn wọn. Kí ló dé? Sí bàbá yìí nìkan làáfà lẹ Yorùbá ni? Ṣé bàbá yìí nìkan lọ́mọ kéwú ni? Ṣé bàbá yìí nìkan ló ti lọ Saudi Arabia lọ kéwú ni, ní travel káàkiri lọ Syria, lọ Palestine, lọ gbogbo ẹ̀ mọ́ra wọn, sóò nìkan ni? Ṣé bàbá mufti ìlú Ìwó yìí nìkan ló jẹ́ mùsùlùmí tó jẹ́ àáfà àtọmọ kéwú ńlẹ̀ Yorùbá yìí ni? Tí mò ń sọ tí ẹ̀ ń wò mí yìí, ẹ má fojú ọmọdé wò ó, ẹ má fojú ọmọdé ló ń sọ̀rọ̀. Ibi tí bàbá yìí ń drag ilẹ̀ Yorùbá lọ, ibi tí bàbá yìí ń drag àáfà ilẹ̀ Yorùbá lọ, ogun bàbá yìí fẹ́ dá kalẹ̀ gbogbo ọ̀nà. Ogun abẹ́lé ni bàbá yìí fẹ́ dá kalẹ̀. Ogun tó jẹ́ wípé tí wọ́n bá dá a kalẹ̀ tán láti gbalẹ̀ Yorùbá fúnra mi ni bàbá yìí ń dáwọ́lé ní fọgbọ́n ṣe. Bí tí wọ́n ń fọgbọ́n rìn, àwọn ńlá ká àwọn ọlọ́pọlọ náà ń tẹ̀lé bàbá yìí. Ẹ dákun, ẹ jẹ́ kí n bi wá o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi o, kí ni wọ́n ń pè láàfáà mùsùlùmí o? Muslim scholar, ìmáàmù mọ́sálásí Jamiu, ìmáàmù mọ́sálásí Rátìbí, àáfàá nù ẹ̀sìn Ìsìláàmù, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀ gan-an? Ṣé báwọn aṣíwájú wa nú ẹ̀sìn Ìsìláàmù ni? Ṣé báwọn ni wọ́n máa la bí ẹ̀sìn Ìsìláàmù ṣe rí gangan ni wọ́n máa là yéwé àwa tá a ka kéwú? Gẹ́gẹ́ bí mo ṣe máa sọ fún wa gbogbo àwí pé èmi ò kí ń ṣàfà mùsùlùmí, mi ò dẹ̀ mọ kéwú, mi kì í sọmọ kéwú.
Ṣùgbọ́n àní àwọn méjì, àláàfáà méjì tó tayọ àwọn àfáà yìí káàkiri gbogbo àfáà ilẹ̀ Yorùbá tẹ́ já síwájú ní ẹ̀sìn Islam. Wọn ò pé méjì. A lè fi pásítọ̀ sí àfáà mùsùlùmí, a lè fi babaláwo oníṣẹ̀ṣe sàfáà mùsùlùmí. Mo wá mọ kéwú ni, mi ò mọ kéwú ni, àwọn làáfáà wa, torí pé àwọn ni wọ́n ń ka alukuran fún wa, àwọn ni wọ́n ń lídìí irun jumat fún wa, ìrun márùn márùn lójoojúmọ́, àwọn ni wọ́n ń lídìí ẹ̀ fún wa, àwọn ni wọ́n ń ṣe wáàsí fún wa, àwọn ni wọ́n fi hàn wá bá ṣe dá ọlọ́mọ, bá ṣe máa ṣẹ̀sìn, bọ́lọ̀ ń ṣe rí. Àwọn ni wọ́n ń là ayé wa nínú àdìtì bá nábì ṣe rí, irú wa wo là nábì ní, ọ̀nà wo ni wọ́n gbà tẹ́ fi gbẹ́sìn Ìsìláàmù kalẹ̀, ọ̀nà wo gángan ilẹ̀ Ìsìláàmù ló fi rìnrìn tó fi wá káàkiri gbogbo àgbáyé, tó fi di pé gbogbo èèyàn jọ ilẹ̀ Ìsìláàmù, wọ́n ń ṣẹ̀sìn Ìsìláàmù. Ṣé ìwà jàǹdùkú, ìwà àpáǹlé, ìwà kò sẹ́ apá ẹni tó ká mi ṣe náà là nábì wù tẹ́sìn Ìsìláàmù fi gbòòrò ní gbogbo ayé fi gbà fún ẹ̀sìn Islam? Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ẹni ìka, ẹni yìí, ẹni ìgẹ̀, ẹni ọlá, ẹni yìí. Nítorí wípé ń bọ̀ lókè, ń bọ̀ lókè, àwọn aládẹ́ẹ̀dẹ̀ fa gẹ́gẹ́ bẹ́ẹ̀ bàbá yín, bàbá wa sì máa ń pa lówe, bẹ́ẹ̀ sì máa ń sọ lọ́rọ̀. Ẹ̀dẹ̀ á tún sọ fún wa pé láyé ijọ́ ọ̀nà, pé láyé òde òní, àfi ká mójútó dáadáa, ká mójútó bó ti tọ́ bó ti yẹ, torí wípé tó bá délẹ̀ tán, yọ kàn jẹ́jẹ́ mi mo jókòó, yọ kàn jẹ́jẹ́ mi ni mo jókòó, yọ kàn yìí mọ̀ sí rárá. Kódà yọ kàn wípé Kìrìsìtẹ́nì ni mí o, yọ kàn oníṣẹ̀ṣe ni mí, àmì yẹn sára wọn mùsùlùmí, Kìrìsìtẹ́nì bọ́ oníṣẹ̀ṣe lèmi, mi ṣe mùsùlùmí, yọ kàn rú ẹni bẹ́ẹ̀. Kódà ẹni tó dòńdó pé wọn ò lẹ́sìn, yọ kàn án. Ìdí nìyẹn tèmi fi ń pariwo ní gbogbo gbà. Ọ̀rọ̀ bàbá mufti ìlú Ìwó, bàbá yìí nídìí abẹ́rẹ́, bàbá yìí nídìí abẹ́rẹ́ àjẹsára. Bàbá mufti ìlú Ìwó nídìí abẹ́rẹ́ àjẹsára kára bàbá balẹ̀. Bàbá mufti ìlú Ìwó nídìí abẹ́rẹ́, wọ́n nídìí abẹ́rẹ́ àjẹsára, wọ́n nídìí abẹ́rẹ́ àjẹsára tó dájú tó ṣáká, kára bàbá yìí ó balẹ̀, kó balẹ̀, kí bàbá yìí ó ṣe mẹ́dọ̀, kí bàbá yìí ó ṣe jẹ́, kí bàbá yìí ó tọwọ́ ọmọ rẹ̀ bọ́ sọ. Kò sí ní tá a fẹ́ rí gbà bí jàǹdùkú, kò sí ní tá a fẹ́ rí gbà níbi ìpànlé, kò sí ẹ̀san rere kan, kò sí èrè rere kankan tó wà lórí akatakítí. Kò gbé ẹ̀sìn Islam débi kankan, kọ́dẹ̀ dá yín lójú sáká, kò gbẹ̀yìn àáfàá débi kankan. Yẹwà sàfà nìkan, àti mo jẹ́ mùsùlùmí ni, àti mo jẹ́ Kìrìsìtẹ́nì ni, àtòníṣẹ̀ṣe ni, àti mi ò lẹ́sìn ni, akatakítí ò gbé wa débi kankan lẹ̀ Yorùbá yìí tayọ kò parun. Ìdí nìyẹn o tí mo fi ń pariwo, tí mo ń ké fún bàbá yìí. Ìwà páńlé yìí náà ni, ìpáǹlé yìí náà ni, ìwà gidi yìí náà ni, ìwà jàǹdùkú yìí náà ni, ìwà kò mí mo tó báyìí, kò sẹ́nì kankan tí ó mú mi, kò sẹ́ni tó mọ kéwú tó mi, kò sẹ́ni tó lè túmọ̀ kéwú tó mi, kò sẹ́ni tó lọ Syria, kò sẹ́ni tó lọ Afghanistan, kò sẹ́ni tó lọ Iraki, kò sẹ́ni tó lọ Irani, kò tí ì sẹ́ni tó lọ Saudi tó mi, kò tí ì sẹ́ni tó lọ sẹ́mínà tó mi. Gbogbo ẹ̀yin àfáà tẹ́ wà lórílẹ̀‐èdè yìí, ìní ń dààmú bàbá yìí. Ìgbéraga sì ni ìní síwájú ìparun. Ìgbéraga ìní síwájú ìparun. Irú èyìn rẹ̀ lọ́bẹ̀, iyò kíyìn rẹ̀ lọ́bẹ̀. Bẹ́ẹ̀ bàbá náà lè máa ń sọ, ẹni ọba jẹ́ ẹni ọ̀tọ̀ ò pé ẹ bá ń pè ẹ, irú ṣe déédéé bí ọbẹ̀ yìí, iyọ̀ ṣe déédéé bí ọbẹ̀ yìí, ó kúnrégé lẹ́nu, tá ń ṣe bẹ̀ yìí ó kọjá bẹ́ẹ̀, irú èyìn rẹ̀ lọ́bẹ̀. Tírú bá ti bá a débi wípé yinra rẹ̀ póun dùnbẹ̀ òun dùnbẹ̀, ẹ̀tẹ́ ní ọ̀padà gbẹ̀yìn ẹ̀. Tíyọ̀ bá ti bá a débi wípé èmi mo dùn tó báyìí, mi ò bá fi mí sọ́ bí ọ̀nà lọ, wọ́n lè lo magi nìkan, wọ́n gba sẹ́gbẹ̀ẹ́ nìyẹn, one side, wọ́n park one side, káyọ̀ mọ́ gbàgbé wa. Bàbá Mufti, ẹ ṣe jẹ́. Bàbá Mufti, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú ayé. Ẹ̀yin kọ́lọ́run, ẹ̀yin nìkan kọ́lọ́run kó ayé yìí lé lọ́wọ́. Ẹ̀yin nìkan kọ́ ni Ọlọ́run kó ayé yìí lé lọ́wọ́. Ẹ ṣe jẹ́, ẹ ṣe mẹ̀dọ̀. Ẹ̀yin nìkan kọ́ lẹ mọ kéwú.
Kò sí ní tó pọ́n àáfàá lé láàfáà olóríire, àáfàá lálùbáríkà, àáfàá tí títí tó ṣe wo àwòkọ́ṣe tó tọ́ rí láàrí kọ́ṣe ju kéka ẹ̀ máa pọ́n àáfàá ẹgbẹ́ ara yín lé lọ. Ẹ̀ ń dójú tì wá, ẹ̀ ń dójú tì wá, ẹ̀yin àáfàá yìí náà. Ìgbà àáfàá ńláńlá bá jáde, bí bàbá yìí ṣe wá sí, jàmáà ńláńlá ló wà lẹ́yìn ẹ̀, kìí ṣe jàmáà kékeré ló wà lẹ́yìn bàbá yìí. Ìgbẹ̀yìn bá dúró tẹ̀ ń bá àáfàá kan jẹ́, tá àáfàá kan dúró tí ń bẹ ẹ̀yìn jẹ́, ojú wo lẹ fẹ́ kó máa fi west Islam? Ojú wo gangan ilẹ̀ fẹ́ kó máa fi wà wá mùsùlùmí? Ẹ̀dẹ̀ ń sọ wá lórúkọ burúkú, ojú òdẹ̀ tìyín. Bàbá Mufti ìlú wo, ẹ̀ ń sọ Islam lórúkọ burúkú, ojú òdẹ̀ tìyín, ẹ̀dẹ̀ tó fi ń sakọ, ẹ̀ tó ń háyìn jọ, ẹ̀ ń háyìn jọ, ẹ̀ ń fúngẹ́ àyà, ẹ̀ ń tí àyà sókè, ẹ̀ ń gá àyà òkè, ẹ̀ ń gapá òkè, ẹ̀ ń fẹ́ o pé kò sẹ́ni ó nímọ̀ tó yín, kò sẹ́ni ó mọ̀ àlùkùránì tó yín, kò sẹ́ni ó lè túmọ̀ rẹ̀ tó yín. Ẹ̀yin lẹ mọ̀ gbogbo àlùkùránì yá àti fún àtẹ̀dọ́ rẹ̀, kò sẹ́ni tó mọ̀ tó yín nínú àwọn tá a wà nílẹ̀ Yorùbá yìí, ẹ̀yin nìkan ní. Kí ló dé? Kí ló dé? Bí a ṣe ń gé yín lọ́wọ́ kan péwú, ilẹ̀ tó ń bò ká síka kejì, wọ́n tún gé péwú, ẹ̀ tún fò ká sí kejì, wọ́n padà gé kàyí tán. Yóò padà di kúlùmbù. Ẹ ní padà níyì mọ́ nílẹ̀ Yorùbá bàbá yìí, ẹ ní padà níyì mọ́. A sì ń wò yín pé bàbá lẹ jẹ́, bàbá lẹ jẹ́, bàbá lẹ jẹ́, ẹ sì ń dọ̀tí ara yín bàbá ń jojúmọ́, ẹ dẹ̀ ń dọ̀tí ara yín gbogbo gbà. Gbogbo ń tí irú àwa yìí ń retí lẹ́nu yín kọ́ là ń bá. Bẹ́ẹ̀yàn bá nímọ̀ tó ní làákàyè, tó lọ́gbọ́n, tó mọ àlùkùránì dáadáa, tó sì mọ àdìtì, tó mọ gbogbo àwọn tírà dáadáa, ẹ fọpọlọ gbé kalẹ̀, ẹ fi làákàyè gbé kalẹ̀, ẹ fi mọ̀ gbé kalẹ̀, ẹ fàpọ́nlé gbé kalẹ̀. Bẹ́ẹ̀yàn bá tiẹ̀ rí i sọ, tí ò rí i wí, tí ò rí i ké, ṣé ìka nìyí ṣèkà dọ́gba ni? Ìka nìyí sọ dọ́gba? Ìka ọ̀dọ́gba, ìka ọ̀dọ́gba. Bí wọ́n bá wá ń ṣe yẹ̀yẹ́ àáfàá kan, tí wọ́n ń tàbùkù àáfàá kan, mo fi Ọlọ́run bá tó dá mi, mo fi ṣẹ̀rí, àáfàá tí bá ń tàbùkù àáfàá ẹgbẹ́ rẹ̀, ara ẹ̀ gangan ní ń tàbùkù lójú tèmi. Ṣé bó yẹ kí àwọn Kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe, àbáwọn tí ò lẹ́sìn, kí wọ́n máa yẹ̀yẹ́ àáfàá kan láàrin yín, kí gbogbo yín gbárùkù tira yín, kẹ́ máa correct irú ẹni bẹ́ẹ̀ pé àmọ́ dá wò mọ́ yẹ̀yẹ́ àáfàá kankan, kẹ́ máa fún ní ọpọlọ làákàyè, ìmọ̀tẹ́ lánàá Muhammad ní ọpọlọ tẹ́ ló ní, sùúrù tẹ́ lánàá Muhammad sallallahu alaihi wasallam tó ní, ẹ̀yẹ́ wàá apply gbogbo nǹkan yẹn, ẹ̀ apply rẹ̀ sára, ẹ̀ wàá gbaṣẹ́ nìyẹn lára ẹnìyàn á mọ̀ pé ẹ̀sìn Islam kọjá bẹ́ẹ̀, àwọn àfáàní ẹ̀sìn Islam yìí kọjá bẹ́ẹ̀. Ṣùgbọ́n kàkà tẹ́yìn ó fi rìn bẹ́ẹ̀, jàǹdùkú lẹ́yìn fi hàn pé ní jàǹdùkú, ipá ńlẹ̀ lẹ́yìn fi hàn pé nípa ńlẹ̀, agídí lẹ̀ fi hàn pé lágídí. Bàbá Mufti ìlú Ìwó, mo lè jà, mo lè jà, ìní tẹ̀ fi hàn gbogbo ayé. Ìgbẹ́wàá Mufti market, àwọn ọkọ̀ kan tó bá wá tí wọ́n bá ṣe kínní, ẹ lù wọ́n ní gbogbo tẹ̀ ń gbé jáde. Káì, èèyàn gbọ́dọ̀ sọ pé àáfàá ní, èèyàn gbọ́dọ̀ sọ pé àáfàá ní, torí wípé àwa tá a jẹ́ mùsùlùmí tá à ń tò sẹ́yìn yín, torí gbogbo ìmáàmù pátápátá ìní ìmáàmù mùsùlùmí, àwa táwa ń tò sẹ́yìn yìí, irú ojú tì wo lẹ fẹ́ kó máa jáde sí wa lára? Bàbá, ẹ ṣe jẹ́, ẹ ṣe jẹ́, ẹ ṣe mẹ́dọ́. Bọ́lá ń bá rọ̀jò ìmọ̀ sọ́pọlọ yín tí ọ̀sẹ́ni tó mọ̀ tó yín, ẹ mọgbọ́n àti gbé ọpọlọ yìí kalẹ̀ lẹ́yìn kó fi níyì. Ẹ dákẹ́, má bínú tó lọ́ba. Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá pátápátá, mo ṣí fìlà fúrí adé, mo ṣí fìlà fúrí adé. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú, ogun ò ní jà wá, wọn ò ní gbé wa lẹ́ àwọn míì lọ́wọ́ o. Torí ọ̀nà táwọn bàbá yìí ń gbà nísìnyí, ẹ má jẹ́ ká tanra wa. Wọ́n fẹ́ gbé ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ gbé wa sábẹ́ àwọn òkè ọya ni. Wọ́n ti ń rìn gbogbo ọ̀nà. Ẹ rí i pé bàbá Mufti ti sọ rí pé kó tó di pé mùsùlùmí Yorùbá lè rọ́nà lọ, economically òyìnbó pọ̀, politically òyìnbó pọ̀, educationally, gbogbo ẹ̀ ní ń kàlera wọn pé àfi kí àwa mùsùlùmí Yorùbá, àfi káwọn ó gbé wa sábẹ́ àwọn Àrèwá la tó lè rọ́nà lọ, la tó lè rí bá ti ṣe, la tó lè rọ́nà gbégbà sẹ́yìn ò ní mọ̀ ni. Ẹ̀sìn Mufti ń ta ìsìn, mo mọ̀ pé Mufti ọmọ kéwú. Àti àwọn Mufti ọmọ kéwú, tí wọ́n bá wà mọ kéwú ni àwọn ọmọ sọ wípé kó tó di pé àwọn mùsùlùmí Yorùbá, àwọn àfáà Àwọn ìmáàmù, kó tó di pé àwọn lè rọ́nà lọ, kó tó di pé àwọn lè rí tó wà wọn sí ilẹ̀ Yorùbá, àbí káwọn gbéra àwọn sábẹ́ Haúsá. Àti bàbá yìí ọmọ kéwú, bí kàrámọ̀ yìí ṣe pọ̀ tó yìí, bí wàhálà yìí ṣe pọ̀ tó lórí ẹ̀sìn yìí, tẹ́ múra kankan, tẹ́ ń halẹ̀ mọ́ Bagandi, tẹ́ ń halẹ̀ mọ́ gbogbo Ògbómọ̀ṣọ́ ẹ lórí awuyewuye oyè lè mọ́mú àgbò Ògbómọ̀ṣọ́, ẹ̀ mọ́ tẹ́ fi pìtìpìtì ẹ̀ ń fojú wọn ilé Ògbómọ̀ṣọ́ ni bàbá ẹ tún ránṣẹ́ sí ìlú Èkó ní Ẹ̀pẹ́ pé wọ́n gbọ́gbọ́n fẹ́ yọ lè mọ́mù kan bẹ̀, wọn ò gbọ́dọ̀ gbà. Tẹ́ ń ránṣẹ́ káàkiri, tẹ́ ẹ sì dóńdó pẹ́yìn lẹ nímọ̀ jù. Ìgbà mo wo fídíò yẹn, mo rẹ́rìn-ín pé ṣé bàbá Mufti náà ń sọ̀rọ̀ báyìí, pé kó tó di pé àwọn Yorùbá, mùsùlùmí Yorùbá, economically, educationally, ìní kan sanally, ẹ̀ ń ka gbogbo ẹ̀ léra wọn, kó tó di pé ìrọ̀rùn àbí kẹ́ ẹ gbéra yín sí abẹ́ àwọn bóde ń pè àwọn Fúlàní bòròró, kó tó di pé mùsùlùmí Yorùbá lè rọ́nà lọ. Ibẹ̀ mo ti wá jọ̀kọ̀ máa fọ́ rẹ pé àti àwọn Mufti ò tiẹ̀ mọ kéwú. Bẹ́ẹ̀ bá wá mọ kéwú ni, ṣé kò yẹ kó pọlọ tí yóò gbé yín dúró pẹ̀lú dá dúró, àbí kẹ́ ẹ tira yín bá bẹ́ẹ̀ abẹ́ àwọn ẹ̀yà kan? La ilaha illallah Muhammadu alaihi wasallam. Ọlọ́run jẹ́ ká ní irú yín lórí, Ọlọ́run jẹ́ ká ní irú yín lórí. Kẹ́yìn ọmọ ronú wípé kẹ́yìn ọjọ́gà, kẹ́ ẹ jọ̀gà fún gbogbo èdè káàkiri gbogbo àgbáyé, kí ìran Yorùbá, ha, ìran olóore, ìran alálùbáríkà tọ́lọ̀ ń dá, tọpọlọ wá pé, tí màá ń bẹ, tí yìí ń bẹ, tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ lẹ fẹ́ sọ ni, ìwé lẹ fẹ́ sọ ni, òwò lẹ fẹ́ sọ ni, iṣẹ́ kọ́mpìnì lẹ fẹ́ sọ ni, ibo ni Yorùbá ti gbẹ̀yìn? Ṣé kéwù lẹ́ sọ ni àbí báíbù àbẹ́sẹ̀ fá? Ibo ni Yorùbá ti gbẹ̀yìn nínú gbogbo ẹ̀? Kẹ́yìn ọmọ wa rí nǹkan méjì sọ pé àbí kẹ́ ẹ ti ìran Yorùbá bọ abẹ́ ìran míì kó tó di pé ìran Yorùbá lè rọ́nà lọ. La ilaha illallah Muhammadu alaihi wasallam. Ibi ọmọ ẹgbẹ́ bàbá fún ti ọmọ kéwù, ibi ọmọ ìgbà pé kéwù bàbá yóò dá wọn lójú, kéwù wọn ò dá wọn lójú. Bí kéwù wọn bá wá dá wọn lójú ni, ẹ ṣẹ̀ṣẹ̀ ti ìwé tiyín bọ̀, tíra tí ẹ ṣẹ̀ṣẹ̀ bọ̀ tí bàbá tíra àwọn kan kó lè pẹ́ lè rí tíra kà. Ẹ dẹ̀ ń bara yín jẹ́, ẹ dẹ̀ ń ba Yorùbá jẹ́, ẹ ń bara yín jẹ́ ni bàbá Mufti, ẹ ń bara yín jẹ́ ni. Bí bàbá pẹ̀ ń bá ń bara yín jẹ́, ẹ wá sọ pé ẹ gbé mùsùlùmí Yorùbá sábẹ́ mùsùlùmí Àríwá kó tó di pẹ́ lè rọ́nà lọ. Ojú òde tí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, ẹ dẹ̀ ń púrúfù pé ẹ nímọ̀, ẹ ní làákàyè lórí ẹ̀sìn Islam, lórí àdùrùkúrán, lórí àdìtì. Ẹ wá lódìgbà tẹ bá tó gbé ẹ̀sìn Islam tiyín sábẹ́ Islam tàwọn kan kẹkáyò tó lè gbà yín. Ẹ wá sọ bẹ́ẹ̀, sọ eré larò pẹ́ ń ṣe. Àgbà tẹ gbé Gúnmi wá Bàdàn, àfìgbà tí jàmọ́ yín gbé Gúnmi wá Bàdàn, àfìgbà tẹ tún gbé kan wá sí Wò ó, wọ́n tún lé ẹgbẹ́ nìkan lábẹ́ Òkúta la tó mọ̀ pé Yorùbá ti wọ one chance, ìran Yorùbá ti wọ one chance, àti wọ one chance o, torí pé ẹni tí Saudi kọ̀, Gúnmi tí Saudi tí wọ́n lé pé ó gbọ́dọ̀ bọ́lẹ̀ nu aeroplane, Gúnmi tí Saudi lé pé ẹ má jẹ́ ọ bọ́lẹ̀, ẹ dá padà, ẹ dá padà, tí wọn ò jẹ́ kó tẹ Saudi Arabia láti wá jọ́sìn pé eléyìí ò sí gbà lálejò, òun ni wọ́n lẹ́yìn gbé wá Bàdàn. Ìgbà yẹn máa tó mọ̀ pé ẹ fẹ́ gbé Yorùbá sábẹ́ Gúnmi lóòótọ́. Bàbá Mufti yìí gan, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu bàbá Mufti, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ rí i wípé bí àtakò bí àtakò iní ń bẹ lẹ́nu bàbá Mufti, bí àtakò bí àtakò yìí náà ni. Ọlọ́run lọ́mọ táwọn àfáà ṣe fún wọn o, Ọlọ́run lọ́mọ táwọn àfáà ṣe fún wọn o. Èmi ò tí ẹ fà rí àwọn òyìnbó rí. Ẹni bá ka physics, tẹ bá ka chemistry rí, oríṣiríṣi law ní bẹ́ńbẹ́. Wọ́n ní Avogadro law of constant, kíní kan law of kíní kan, òǹkàlùkù ló ṣe law tiẹ̀ lórí topic kan. Àwọn ò takora wọn. Wọn òyìnbó àkọyín Avogadro law bóun ṣe sọ ní, kíní kan law of constant bóun ṣe sọ ní, kíní kan law bóun ṣe sọ ní. Ẹ wọ́n wọn akọ yín gbogbo ẹ̀ papọ̀, ẹ wàá máa lo ọpọlọ òǹkàlùkù wọn, ẹ máa fi gbéṣẹ́ jáde. Láìla ìlànà òyìnbó nílà káyì. Ẹ dẹ̀ ń pé ìbú ọ̀wọ̀ náà, wọ́n wọ̀ náà, wọ́n wọ̀ náà dọ̀hún náà. Bàbá Mufti ọ̀dọ̀hún, ọmọ bàdí ìsìláìlà tẹ́ni wọ́n wọ̀ náà dọ̀hún. Bí black ní ọ̀wọ̀ náà ni, bí white ní ọ̀dọ̀hún náà. Gbogbo tí wọ́n ṣe kalẹ̀ là ń gbádùn. Àwọn ọ̀tá kóra wọn. Àwọn òyìnbó kan dá kọ́mpìnì lẹ̀, àwọn ń ṣe Mercedes Benz.
Àwọn òyìnbó kan dá company ilé, àwọn ń ṣe Toyota. Àwọn òyìnbó kan dá company kalẹ̀, àwọn ń ṣe Hilux jeep, lọ́rìsì oríṣiríṣi. Àwọn òyìnbó kan dá company kalẹ̀, wọ́n ń ṣe kẹ̀kẹ́. Àwọn òyìnbó kan dá company kalẹ̀, wọ́n ń ṣe motorcycle, power bike. Àwọn òyìnbó kan dá company kalẹ̀, wọ́n ń ṣe aircon, wọ́n ń ṣe electronic, gbogbo ẹ̀ mọ́ra wọn. Àwọn ò takora wọn. Bàbá, mo fẹ́ kó yé wa. Ẹ lọ wo frame gbogbo mọ́tò tóyìnbó ṣe. Frame gbogbo mọ́tò tóyìnbó ṣe, kò ń ṣe the same company ni ló ṣe wọ́n, company ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣe wọ́n, but gbogbo wọn jọ agree papọ̀ lórí frame mọ́tò. Wọ́n lè rọ in different design, but the same measurement ní gbogbo frame mọ́tò ní. Kẹtó lè rí mọ́tò tí frame wọn ò papọ̀, ọ sọ wọn nínú àwọn mọ́tò kékeré àti mọ́tò ńlá, the same ni wọ́n ṣe wọ́n, measurement tí wọ́n lò. Ẹ wá lè rọ, ẹ lè fi angle sí lọ́nà tó wù yín, but measurement yẹn tí ẹ́ńjìnì ó dúró sí, measurement tí axle ó dúró sí lẹ́yìn, bákan ni gbogbo wọn ṣe. Kí ló dé tẹ́ fi agree pẹ̀lú ara wọn? Kí ló dé tẹ́ fi agree? Ẹ lè yọ táyà àbí axle Mercedes Benz, ẹ lè gbé sí Hilux, yọ wọlé, torí bákan náà wọ́n ṣe jọrọ wọn. Wọ́n jọ agree dáhùn tó jọ agree lórí àwọn nǹkan kọ̀ọ̀kan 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 tó jẹ́ wípé ó mú kí gbogbo ó rọrùn fún wọn láti ṣe. Kí ló dé tí mùsùlùmí ilẹ̀ Yorùbá tẹ̀yìn máa takora yín? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ò ní nǹkan méjì láyé yìí àfi kẹ́ ẹ máa sọ bẹ́ẹ̀ nìkan ṣe sọ́kọ́ kéwú, bẹ́ẹ̀ nìkan ṣe ka kéwú, bí ṣe ń túmọ̀ kéwú ilẹ̀ yín ń sọ bẹ́ẹ̀ sì Islam ó ṣe dàgbà ọkàn yín, bẹ́ẹ̀ ṣe gbéra yín ṣubú, tẹ́ yọ àlùbáríkà lára ara yín, tẹ́ dọ̀tí ara yín, tẹ́ yẹ̀yẹ́ ara yín, ìní tẹ́yìn wà áfítà? Ṣé bá nà bá nàbì ṣe kọ yín nìyẹn, bí ẹ máa ṣe yẹ̀yẹ́ ara yín ni ẹ pé ẹ máa fira yín ṣẹ̀sín? Yẹ̀yẹ́ ara yín ni kẹ́ ẹ máa wá káàkiri, àlébù ara yín ni kẹ́ ẹ máa wá káàkiri. Ẹ̀yin tẹ́ wá ń ṣe báyìí fáwọn àfáà, Ọlọ́run lọmọ bẹ́ẹ̀ pẹ̀lú màmá ó sì jọ máa gbénu ilé. Ọlọ́run kọ́ là wá. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu bàbá mufti, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn náà ká mọ̀ bí arè.
Wa ala ali Muhammad wa sallam wa sallam. Gbogbo àwọn tọ́lọ̀ bá ní wà pẹ̀lú wọn tí wọ́n láti wọ̀ tán rí àwọn tó ti kú, ọlọ́ba ní fẹ́ sàlùjá. Kọ́mọ́dà bẹ́ẹ̀ ni pé àwa náà sọ kankan nípa ọ̀rọ̀ ọdún mélòó ni ànábì Nóà lò láyé, mélòó ni ànábì Nóà lò láyé. Ó sì tún méjì kan tá a tó fẹ́ sọ̀rọ̀ ọ̀dà ká mọ̀ túmọ̀ tí àyà yẹn ń sọ tá a fi ń sọ ojú orí Nóà. Ọ̀pọ̀lọpọ̀ náà ń bẹ náà tó fẹ́ sọ pé ojú orí ànábì Nóà 950 years ni. Tọ̀pọ̀ nígbà mo bá àyà yẹn ti sọ̀rọ̀, nígbà mo bá àyà yẹn ti sọ̀rọ̀, kí ni tó máa àyà yẹn gangan nínú Suratul Ankabut ṣé àyà 14 kọ́? Ọlọ́run wa laqad arsalna Nuhan ila qawmi fihim alfa sanatin illa khamsina ama. Ọlọ́run ní àwọn Ọlọ́run la rán àti rán Nóà sáwọn èèyàn rẹ̀, ó dẹ̀ lo 1,000 ọdún láàrin wọn. Illa khamsina ama, àfi 50 years, 50 years. Tí wọn wá gbọ́ lọ́n gbọ́ àkàtà wọn tó fà, Ọlọ́run fi ìyà omi ńlá sàn látòkè, ọ̀run jáde láti ilẹ̀. Faltaqal máa ala amrin qad qudir. Àwọn omi méjèèjì wá pàdé, àtomi tí sánmà tí wọ́n rọ̀jò àti ilẹ̀ mọ́tò náà sẹ́ omi, wọ́n pàdé lórí wọn. Ọlọ́run ọ̀tọ́nà kọ́kọ́ ṣẹlẹ̀ jẹ́pẹ̀ tó fà mí omi tọ́lọ́ ní kọ́ sọ̀kalẹ̀ sánmà àti tó jáde láti ilẹ̀ láti pa wọ́n rẹ́. Ẹ máa gbọ́, ìyàtọ̀ ń bẹ láàrin falabisa fihim àti àlọ́lọ́wọ́ mọ̀, ṣùgbọ́n bàbá wa tó fẹ́ rú kejì ó ní illa khamsina àmà olùsánàmà illa khamsina àmà falabisa fihim alfa sanati. Ànábì Nóà, 1,000 ọdún ló lò láàrin àwọn èèyàn tó fi ṣiṣẹ́ Ọlọ́run. Khamsin, àmọ́ nínú 1,000 ọdún, 50 years, illa khamsina àmà. Kí ló tọ́lọ́ fi pe aláàkọ́ ní sánà, tó fi pe ẹlẹ́kejì ní àmà nínú èdè Lárúbáwá? Ọlọ́run ní ó, Ọlọ́run ló gbọ́n jù, Ọlọ́run ló mọ̀ jù. Sẹ́ni tí Lárúbáwá bá sọ wípé sánà, sánà a máa jẹ́ wàhálà.
A máa jẹ́ sídà, nǹkan tó le, a máa jẹ́ nǹkan tí ò dáa. Ibi tọ́lọ̀ bá ọ̀pọ̀lọpọ̀ ibi tọ́lọ̀ bá ti lo sánà, àwọn ọdún tí ò dáa ní máa sí ọ̀pọ̀lọpọ̀. Wọ́n wá lo sánà ń bẹ̀ yẹn wípé àwọn Ọlọ́run àwa la rán, àwọn Ọlọ́run àwa la rán Nóà sáwọn èèyàn rẹ̀. Falabitha fihim alfa sanati, ó lo 1000 ọdún láàrin wọn. 1000 ọdún yẹn, Ọlọ́run á minus ń bẹ̀ pé.
Ẹni sùúrù náà fà. Gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin màmá mi tí àwọn tẹ́tẹ́ ń wò mí, tẹ́ ń wo fọ́nrán mi, ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira, ilẹ̀ Yorùbá ò ní dàrú o, a ò ní rógun, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà. Ọ̀rọ̀ tí bàbá mufti yìí ń sọ, wáàsí tí wọ́n ń ṣe yìí, ó dàbí ẹni pé àáfàá kan ti ṣe wáàsí yẹn síwájú bọ̀ àwọn ń ṣe wáàsí yìí. Mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ dáadáa ni, torí pé ẹni tí ó bá mọ̀ pilẹ̀ fídíò dáadáa, tí ó bá mọ ìtumọ̀ rẹ̀ nípìnlẹ̀ rẹ̀ bó ṣe bẹ̀rẹ̀, tí bá ń la àárín tí ń lọ the end, kò ní yérú ẹni bẹ́ẹ̀ dáadáa. Ẹnìkan ti ṣe wáàsí ọ̀wọ́n láwọn kan ti ṣe wáàsí tọ́jọ́ mọ́ bíbí ànábì Nóà, àbí bó ló ṣe pé ànábì yẹn, iye ọdún tí ànábì yẹn lò láyé. So àwọn fẹ́ ṣe àtúnṣe, wọ́n fẹ́ ṣe correction lórí rẹ̀, wọ́n fẹ́ ṣe correction lórí rẹ̀. Àkọ́kọ́ tí mo fẹ́ ká ṣàkíyèsí láàrin àwọn àfáà yìí gangan ni wípé ṣé the same alukuran ni gbogbo wọn gbé dání? Torí kò tí ì yé mi tó o, kò tí ì yé mi tó rárá. Tóyìnbó bá kọ ìwé kalẹ̀ pé so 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 person was born in 1967, ìrùpẹ́ ní kò túmọ̀ rẹ̀ pé 1963 mi ló jẹ́. Ṣé the same alukurani ní ń bẹ lọ́wọ́ àwọn àfáà yìí, àbí wọ́n ti ṣe àdámọ̀dí rẹ̀ tí wọ́n sì sọ pé àdàmọ̀dí alukurani ò sí, wọ́n sì ní òde sí táyé ìparẹ́ pẹ̀yọ̀ kan iná ni, kò pé méjì. Ṣùgbọ́n tá àfáà yìí bá ṣe wáàsí jáde nínú alukurani, tá àfáà yìí bá ṣe wáàsí jáde nínú àdìtì, àfáà mi ní ó tún wá ṣe wáàsí lórí rẹ̀, ọ̀tọ̀ ni tí ó tún sọ, yóò tako ta lákọ̀ọ́kọ́. Tẹ́lẹ̀ kẹtọ́ bá tún ṣe wáàsí, yóò tún tako méjèèjì. Tẹ́lẹ̀ kẹrin bá tún ṣe wáàsí, yóò tún tako mẹ́tẹ̀ẹ̀ta. Bí wọ́n wá ti ń ṣe wáàsí fún wa nù nílẹ̀ Yorùbá, ìwọ̀n ń rú àwa tá a kà ké olóyè pé á ṣé àlùkùránì tẹ́ gbé lọ́wọ́ yàtọ̀ ni, àbádìí ti yàtọ̀, àbí ìtumọ̀ rẹ̀ ní yàtọ̀? Kò tí ì yé wa tó. Mo fẹ́ ká tẹ̀lé bàbá yìí dáadáa o. Then ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ ká ṣàkíyèsí ni wípé ṣé àwọn àáfàá wa yìí nílẹ̀ Yorùbá, ṣé ọgbọ́n tí wọn ò gbé débẹ̀ débi wípé bẹ́nìkan bá ṣe wáàsí, tàbá àáfàá kan ṣe wáàsí, tàbá àwọn àáfàá kan ṣe wáàsí tó wá rújú, ṣé ọ̀ǹtí tẹ́ bá tó ń tú àṣírí ara wọn síta, tí wọ́n ń yẹ̀yẹ́ ara wọn, tí wọ́n ń yẹ̀yẹ́ ẹ̀sìn Islam, tí wọ́n ń yẹ̀yẹ́ àwọn àáfàá, tí wọ́n ń yẹ̀yẹ́ àwa tá a já àáfàá kan tó gbé bá ti ń yẹ̀yẹ́ ara wọn, ojú ọmọ tí àwa pé á ṣé bá síwájú wa lẹ jẹ́, ṣé bẹ́yìn lẹ́ ń lídìí rún fún wa, ṣé bẹ́yìn lẹ́ ń ṣe wáàsí fún wa, ojú ọmọ àti àwa torí pé àwọn ẹlẹ́sìn yòókù ń wò wá. Ẹ̀yin lẹ́sìn dúró wípé ẹ̀sìn Islam ló dáa jù yìí. Ẹ̀yin lẹ́ dúró wípé Àlùkùránì ò pé méjì, kò pé mẹ́ta. Ẹ̀yin lẹ́ dúró wípé ìkan ṣoṣo péré làlùkùránì, ọ̀rọ̀ ọdún rẹ̀ ò sì yàtọ̀ síra wọn káàkiri àgbáyé. Ibo lẹ́ tí wá ń rí i ká? Ibo lẹ́ ti ń rí i ká tó jẹ́ pé wáàsí tẹ̀ ń ṣe lórí topic kan yọmọ wá yàtọ̀ síra wọn? Topic kan náà wọ́n jọ mú o. Àfáà kan ṣe wáàsí, ó mú topic yẹn. Àfáà mi tó ṣe wáàsí, the same topic ló náà mú. Ntí wọ́n mọ̀ túmọ̀ rẹ̀ sí òní jọra wọn. Sẹ́ẹ̀rí pàwọ̀ ọ̀rọ̀ wọn ń fàkíyèsí, ń fàkíyèsí dáadáa. So ẹ jẹ́ ká tẹ̀lé bàbá yìí dáadáa. Ẹlẹ́ẹ̀kẹta tó ni wípé ṣé táàfáà kan bá ṣe mistake, tó ṣàṣìṣe, tó sì kéwúké, àbí kò rí túmọ̀, tàbí ẹni tó fẹ́ correct ẹ̀ gangan ló lóun fẹ́ correct ẹ̀, tó correct tó ń gán dẹ̀ wrong, ṣé agídí wọ́n fi ń correct ara wọn ni? Ṣé bí wọ́n ṣe làákàlẹ̀ ẹnu ẹ̀sìn Islam ni ẹ pé táàfáà kan bá ṣe mistake nínú àlùkùránì, bí wáàsí tàbí bí àdíìtì tàbí bí tẹ́lẹ̀ àwọn àfáà yòókù, ṣé ẹ̀sìn ni kẹ́ ẹ máa fira yín ṣe, kẹ́ ẹ máa gbéra yín ta? Ṣé bẹ́ẹ̀ ṣe kọnú àlùkùránì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe kọnú àdíìtì ni ẹ?
Torí ẹ̀yin lẹ́ ń ròyìn wà ànábì pé ànábì ló dáa jù lágbàáyé, kò sì sírò ànábì mọ́ táyé parẹ́, sallallahu alaihi wasallam, ẹnì kẹ́ ní iye ní ìgẹ̀. Ẹ̀yin lẹ́ ń ròyìn fún wa o, bọ̀ gbogbo wà jákujàku rédèrèdè yìí, ọwọ́ yín náà láti ń ba lẹ́yìn àfà yìí, ọwọ́ yín náà láti ń ba gbogbo wà tí òwe tí gbọ́ tí òwojú rí, táwọn ẹlẹ́sìn yòókù gan mọ̀ wò wá níwọ̀ ẹni tí ọmọ ti ń ṣe, táwọn ẹlẹ́sìn yòókù gan mọ̀ wò yín níwọ̀ ẹni tẹ́ pé ẹ̀ màlùkùránì yìí gan dájú. Àáfàá kan ṣe wáàsí lórí the same topic, ẹ ní bó ṣe ṣe wáàsí kọ́ báyìí ló tún ṣe lọ, mi ò tún jáde, ẹ máa sọ the same topic lẹ́ ń treat, ìtumọ̀ ọ̀rọ̀ tí ò ní jọra wọn lẹ́mọ̀ gbé jáde fún wa. Tí gbogbo yóò tún ní padà lè ké báyìí? Ẹ jẹ́ ká tẹ̀lé bàbá ká tó gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ jáde. Mo fẹ́ ká ṣàkíyèsí àwọn ọ̀rọ̀ tí mo sọ yẹn.
Khamsina aman àti khamsina aman àti alfasana. Kí ló dé tí èdè méjèèjì yàtọ̀? Nítorí pé gbogbo ìgbà tá a bá ti ń lo ọdún ní sánà, wọ́n máa ń sọ, wọ́n sábà máa ń wí pé ìgbà tí ò dáa. Àsìkò ìgbà tó lọ́wọ́ ọba ní kí Noah lò láàrin wọn ti ṣe 950 years, gẹ́gẹ́ bí Kùránì ṣe minus 50 years nínú ẹgbẹ̀rún ọdún. Ìyẹn tó lọ́wọ́ ọba lo sánà fún àsìkò yẹn ọ̀dà, wọn ò gbàgbọ́. Noah bá wọn sọ̀rọ̀ gan, ó sì wá sí sọmọ ìnídà ó tó oúnjẹ ọ̀rọ̀ kan ni wasrartu lahum israra wa inni kullama da'awtuhum litaghfira lahum ja'alu asabi'ahum fi adhanihim wastaghshaw thiyabahum wa asarru wastakbaru istikbara. Wọn ò gbà, wọn sà takò Nóà ni ó tó wá di pé Ọlọ́run bínú sí wọn. Àwọn ọdún 950 years yẹn, Ọlọ́run fi Ọlọ́run kádà pé ọdún yẹn ò dáa rárá tó wọn gbàgbọ́. Ṣùgbọ́n Ọlọ́run á ní ilà khamsina, àfi 50 years. Kí ni túmọ̀ khamsina àmà? Kọ̀ wá lu sánà ni wọ́n bá ti lo àmà fọ́dún, ìgbà tí ọ̀rọ̀ wọn ní òun àmù ọdún lòun náà, gẹ́gẹ́ bí sánà náà sì jẹ́ ọdún. Àwọn sánà ọdún tí àwọn nǹkan abẹ fẹ́ lé díẹ̀, àmù àwọn ò lé. Lẹ́yìn 950 years tó ń ṣe láìsí fún àtúwọ̀ gbọ́, Ọlọ́run pa wọ́n rẹ́ pẹ̀lú tovan. Lẹ́yìn ìgbà tó lọ́jọ́ wá pa wọ́n rẹ́ pẹ̀lú tovan, wọ́n á lo 50 years ní lẹ́yìn tovan, tọ́jú pé wọ́n fi ń sin lọ́run, wọ́n fi ń gbọ́ lọ́run gbọ́, kò sí wàhálà ń gbà yẹn. Ọlọ́run sọ pé ìlà kọ̀ọ̀sí náà. Tó ààrẹ gẹ́gẹ́ lọ́run dàkọ̀ ọdún tí inú àlò kápẹ́ afẹ́mọ̀ sọ àwọn kan ní historically ọ̀pọ̀ sí pé òun lo 300 years. Ẹ ìwà dáàlú ẹnu yín. Wọ́n ní ní tí sáyẹ̀nsì sọ ní 120 years. Sáyẹ̀nsì ọ̀dọ̀ ta ni ó ti wá? Káfà kan máa claim yìí pé ọ̀pọ̀ síbù kí Noah lo 50 years. Olódò gan tiẹ̀ ní ọgbà bó ṣe sọ pé 950 years. Ọdún tí Noah lò ó ju 950 years lọ.
Ọ̀rọ̀ tí mò ń sọ ló ń délẹ̀ yìí o. Wọ́n ń compare sáyẹ́ǹsì àti alukuran papọ̀. Wọ́n ń compare sáyẹ́ǹsì àti alukuran papọ̀. Sòpá àfà kan ti sọ̀rọ̀ tẹ́lẹ̀. Sọ̀bá mufti wá ń sọ ní pé olódo tiẹ̀ ní ọ́, olódo tiẹ̀ ní ọ́. Ẹ ṣàkíyèsí ọ̀rọ̀ yẹn o. Olódo tiẹ̀ ní ọ́. Ta ni à ń pè lólódo? Ẹni tí ó mọ̀ nǹkan kan. Ta ni wọ́n ń pè lólódo? Ẹni tí ò ní làákàyè rárá, tí ọmọ tó gbé dání ni à ń pè lólódo. Àáfà ẹgbẹ́ rẹ̀ ní ń pè lólódo yẹn. Àáfà ẹgbẹ́ rẹ̀ ní ń pè lólódo. Ẹni dójú tì wá ní ẹ̀sìn Islam, ẹni dójú tì wá, ẹni dójú tì wá gan o. Béèyàn bá ní mà, ó yẹ kí mà náà sùn lára ẹ̀, kí mà náà hàn lára ẹ̀, kí ìmọ̀ yẹn gangan kó hàn nínú wa ẹ̀, nínú ṣeṣí ẹ̀, kó hàn nínú sọ̀rọ̀ sí, nínú ìhùwàsí ẹ̀, nínú ṣeṣí ẹni yẹn, kí ìmọ̀ yẹn kó máa hàn bẹ́ẹ̀. Tẹ́yìn bá fẹ́ correct ara yín sí ẹnìkan wà tọmọ gbogbo nǹkan tán láyé yìí. Sọ̀rọ̀ amúfitì ẹ̀yin sọ fún wa sí pé gbogbo nǹkan lẹ mọ̀ tán. Ẹ̀yin fi ń yé gbogbo àgbáyé pé ẹ̀yin ò lè ṣe mistake. Tàbá èmi ò pẹ́ni tó sọ ṣe mistake àbí ò ṣe mistake o, but tá a bá rí ní tí a bá fẹ́ pe àkíyèsí ara wa nínú ẹ̀sìn Islam Só di dandan kẹ́ ẹ máa dọ̀tí ara yín ni? Só di dandan kẹ́ ẹ máa fi àwọn èdè tí ò dáa pera yín? Bàbá Mufti, tí yín ń pọ̀ fa, tí yín ń pọ̀ jù nílẹ̀ Yorùbá yìí, tí yín ń pọ̀ jù. Ẹ fẹ́ dúró as a father of Yorùbás, ẹ fẹ́ dúró as father of all afas, ẹ fẹ́ dúró as father of all of obas, torí pé gbogbo ìṣesí yín, gbogbo ìhùwàsí yín, gbogbo tọ́jọ́ mọ́ nǹkan rere ilẹ̀ Yorùbá ilẹ̀ kẹ̀yìn sí. Àwọn àfọ́ ọmọ ṣe lọ́dọ̀ yín, gbogbo àfáà ni ọmọ ṣe lọ́dọ̀ yín, àfàwọn tó bá jọ jẹ́ ǹtẹ́jọ́ ń jókòó papọ̀ ńlọ́mọ ṣe. Àwọn ọba kankan ọmọ ṣe lọ́dọ̀ yín, àfolúwo nìkan tí a ní sùtánà ní wọ̀ tẹ́lẹ̀, torí àìlówó lọ́wọ́ ó di mùsùlùmí òjijì, ọlọ́wé láwà ní Saudi, ọlọ́wé láwà ní lókè ọya, ó nìkan lọ́ba gidi lójú yín. Tá a bá ń sọ̀rọ̀ ń palẹ̀ Yorùbá, ọ̀nà wo ni Yorùbá fẹ́ rìn la fẹ́ fi bọ́ lọ́wọ́ ṣòro, la fẹ́ fi bọ́ lọ́wọ́ wàhálà, la fẹ́ fi bọ́ lọ́wọ́ fìtínà tá a kó sí yìí? Ẹ̀sìn Islam yìí náà ni o. Tẹ́ bá sọ̀rọ̀ Boko Haram, àwa mùsùlùmí yìí náà ni, Àlùkùránì ni wọ́n ń kà. Tẹ́ bá sọ̀rọ̀ bandits, àwa mùsùlùmí yìí náà ni o, Àlùkùránì ni wọ́n ń kà. Tá bá sọ̀rọ̀ Fúlàní herdsmen, Àlùkùránì yìí náà wọ́n ń kà o, mùsùlùmí náà ni wọ́n o. Tá bá sọ̀rọ̀ terrorist, ẹ̀rí pálukùránì náà gbogbo wọn gbé dání. Ó wá jẹ́ pé àwọn tí ń mi ayé tìtì, tí ń dààmú ayé, tí ń dààmú orílẹ̀-èdè yìí, inú ẹ̀sìn Islam yìí náà gbogbo wọn wà. Kò wá sẹ́ni tí làákàyè rẹ lọ́bẹ̀, kò sẹ́ni tí làákàyè rẹ lọ́bẹ̀ lọ́nà tẹ́bi lè ṣe wá sí, tẹ́lẹ̀ rìnrìn àjò tí gbogbo nǹkan ó tùbà tí ó tùṣẹ́, tẹ́sìn Islam ó dùn ṣe fún wa. Gbógun bá dé nsìn, kò sẹ́ni tó ráyè dúró mọ́. Ẹ wá ní nǹkan méjì ju pé ẹ wá ń sọ̀rọ̀ ara yín lọ, wá sí ara yín lẹ̀ ń sọ báyìí. Ibo nìyẹn wá gbé yín dé? Kí ló sọ yín dà nílẹ̀ Yorùbá? Kí ló sọ yín dà ní ẹ̀sìn Islam? Ẹ wá ń sọ́ra yín. Ẹni títí ọ̀bá dẹ̀ ká lára ní máa ń sọ́ra wọn káàkiri. Ẹni sẹ́ bá ká lára gidi, ẹ̀sẹ̀ máa sọ̀rọ̀ tẹ́nìkan sọ. Ẹ ṣe máa sọ wà sí ẹnìkan, ẹ̀yin ò ní wà sí tẹ́yìn ó ṣe ni. Sẹ́yìn ò níbi tẹ́ kanú Àlùkùránì tẹ́bi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Àfi wá sí tẹ́nìkan ṣe lẹ́mọ̀ sọ, wá sí tẹ́nìkan ṣe lẹ́mọ̀ sọ, lẹ́mọ̀ yọ̀ àlébù. Sẹ́yìn proof gbogbo ayé pẹ́yìn mọ gbogbo ẹ̀ tán báyìí, bàbá Mufti. Ẹ̀yin fi hàn gbogbo ayé pẹ́yìn ò ẹ̀yin ṣe mistake. Ẹ̀yin fi hàn gbogbo ayé pẹ́yìn lẹ dáa jù, ẹ̀yin lẹ mọ gbogbo nǹkan jù. Ibi ẹ̀ ń lọ yìí, àwọn Mufti, ẹ pera yín padà, ẹ pera yín padà bàbá. Bí èèyàn bá tiẹ̀ mọ̀ ìrẹ̀ra rẹ̀ ńlẹ̀ ni, ẹ jẹ́ ká yọ sọ fún yín pẹ̀yìn lẹ mọ̀ ọ́n. Ẹ má gbéra yín sípò pé èmi mọ̀ mọ̀ ọ́n, èmi mọ̀ mọ̀ ẹ fẹ̀ gẹ́, ẹ mọ̀ fẹ̀ wò, ẹ mọ̀ fẹ̀ wò. Ẹ má gbéra yín sípò rẹ̀, ẹ má gbéra yín sípò rẹ̀. Tẹ́ ní pàtàkì ẹ̀pẹ́ ẹ̀tẹ́ ló máa da irú ẹ̀yìn rẹ̀ lọ́bẹ̀ tí kẹ́mi àyẹ̀ bẹ́ẹ̀ bàbá wọn náà lẹ́ fi ń pòwe, lẹ́ fi ń sọ lọ́rọ̀. Ẹ̀yin fẹ́ máa yinra yín lọ́bẹ̀ pẹ́yìn lẹ mọ̀ ọ́ jù. Á wò bí tẹ́ bá dé, á wo ibi tẹ́ bá dé, ibi tẹ́ bá lẹ̀ Yorùbá yìí dẹ̀ sì lè bá dẹ̀ Yorùbá débi aburú kankan tọ́lá ànígbà fún yín, ànígbà fún yín bàbá. Á takú tì í lọ́rùn pa wá ta ni ẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ̀ lè mílẹ̀ Yorùbá títì, ẹ̀ ní dalẹ̀ Yorùbá rú, ẹ̀ ní da ilẹ̀ Yorùbá rú rárá. Àní káwọ́ gbéra ká máa wò yín ràn bàbá. Gbogbo ọgbọ́n tẹ̀ ń lò ló ti yé wa. Olórí àáfàá lẹ fẹ́ jẹ fúnlẹ̀ Yorùbá. Gbogbo ọgbọ́n yín la mọ̀, àlùbálà ológbò àti kẹranjẹ. Àwọn ìjọ tẹ bá wájú, ẹ fẹ́ fọ́fìtì gbogbo ẹ̀, ẹ fẹ́ da gbogbo ẹ̀rú pátápátá, kẹ dojú ẹ̀ délẹ̀ pi, kẹ wá gbé tìyín lélẹ̀ wọn tẹ̀lé tí ń fọ́ọ̀mù ẹ̀. Ibi ẹ̀ ń lọ nìyẹn bàbá, ó yé wa. Ẹ ṣe máa mọ yẹ̀yẹ́ ẹni tó jókòó lérí àga àpọ́nlé, àga iyì, àga ẹ̀yẹ. Ẹ̀yin ọ̀wá lẹ́ni tẹ́ yẹ̀yẹ́ ju ẹnìyẹn lọ. Bàbá yìí dẹ̀ dákọ́ dẹ̀ wo gbogbo yín ran, ó ń wò yín ran ni. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn, ká gbọ́ ní tó fẹ́ sọ.
Historically, a rí inú àwọn afáàtọ̀ sọ pé 1450 years ló lò. A sì nínú ọjọ́ pé 1780 years ló lò ní ànábì Nóà.
Kí á ní Kùránì sọ ọ̀hún èyí tá a fẹ́ kẹ́kọ̀ọ́ tá a nídìí nínú ọjọ́ orí Noah lọ́lọ́run ọba wa sọ fún wa tá a nídìí. Àwa ẹnìkan sọ pé 1450 years ni Noah lò, àwọn kan sọ pé 1780 years lọ́rọ̀, àwọn kan sọ pé 2000 plus ló lò. Gbogbo yẹn.
Ẹ dákun, ṣe gẹ́tẹ̀ láyé tí mo ṣe ń sin yìí? Ṣe pé bàbá yìí ti dé bẹ̀bẹ̀ yẹn? Àwọn kan sọ pé 1750 years ló lò, àwọn kan sọ pé 1500 ló lò, àwọn kan sọ wípé 1006 kìíní kan ló lò. Ṣé àlùkùránì tẹ gbé dání yàtọ̀ síra wọn ni bàbá? Só yàtọ̀ síra wọn ni? Ẹ láyé wa dà ọ́n tọ́jẹ́ pé ntẹ́nìkan bá kà jáde, àfi kẹsà máa takora yín. Ẹ́ ntí àfa kan bá kà jáde nínú àlùkùránì, tá àfa kan kà jáde nínú àdìtì, ẹ wàá máa sọ́ra yín, àfi kẹ́ máa wá lébù káàkiri. Àfa kan ní, àwọn kan ní. Ṣé ọ̀rọ̀ àlùkùránì lẹ wá ń tẹ̀lé yẹn? Ṣé kò ní bí ẹ ṣe kọ́ ń bẹ̀ ni? Ṣé kò níbi tí wọ́n kọ́ sí ni? Tó wá di pé gbogbo yín wá ń guess, àwọn kan ní 1750 ní, àwọn kan ní 1000 kìíní kan ní, àwọn kan ní 1500 ní. Ṣé yẹn gan tiẹ̀ wetí gbọ́? Ẹ yẹ kẹ́nu yín kò o. Ẹ má dẹ̀ ẹ̀sìn irú fún wa, ẹ má bẹ̀sìn Islam yìí jẹ́. Gbogbo àwọn tẹ̀ ń sọ jáde yìí, ní táwọn ẹlẹ́sìn kejì tó máa fi tákù yín náà nìyí, pé sẹ̀dẹ̀ mọ́ tẹ́ ẹ gbé dání, ṣe é mọ tíra tẹ́ ẹ gbé dání gangan sọ jọra wọn, sálùkùránì jọra wọn? Ṣé ìtẹ́ yìí gbé dání lẹ́kọ̀ọ́ sọ́jọ́ tàwọn tìbàdàn? Ṣé tàwọn tìbàdàn jọ tọ̀sùn? Sí tọ̀sùn jọ tilẹ̀ Haúsá? Sí tilẹ̀ Haúsá jọ ti Saudi Arabia? Wọ́n mọ̀ padà bí yín, wọ́n mọ̀ padà bí yín. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ń jayàn láàrin ara yín sí o? Kì í ṣe pé lẹ́sìn kejì ní bá yín jayàn o, kì í ṣe pé lẹ́sìn kejì lọ́kà tẹ́ fi ń takò yín, tẹ́ wá ń já wọn nírọ́. Ara yín lẹ̀ ń takora yín báyìí. Ọ̀nà wo la fẹ́ gbà tí ìran Yorùbá fẹ́ nílọsíwájú pẹ̀lú gbogbo wa tẹ́ ń wì? Ọ̀nà wo la fẹ́ rìn tílẹ̀ Yorùbá fẹ́ fi dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Ọ̀nà wo la fẹ́ rìn tẹnu Yorùbá fẹ́ fi kò láàrin ẹ̀yin àáfàá gangan tẹ́ fẹ́ fi kò? Kò tí ì sí Kìrìsìtẹ́nì, kò tí ì sí oníṣẹ̀ṣe ń bẹ o. Ẹnu ẹ̀yin àáfàá gan ò kò, ẹnu yín ò kò. Ẹ̀yin gangan lẹ́ ń da orílẹ̀-èdè yìí rú. Ẹnu yín ò kò rárá. Ọ̀tọ̀ ní tẹ́ni yóò sọ, ọ̀tọ̀ ní the same àlùkò ànàdẹ̀ lẹ gbé dání. Àwọn kan ní, àwọn kan ní, àwọn kan ní. Ẹjẹ́ tó máa gbọ́n tí wọ́n bá wa sọ lọ.
Kí wọn pé wọ́n kú gbìyànjú, ṣùgbọ́n ẹni tọ́lọ̀ fẹ́ pàwọn alẹ́ pọ̀ ńbẹ̀, tọ́lọ̀ fẹ́ jẹ́ ìfọ̀ àmbẹ̀ ni pé 950 years ló fi pè wọ́n tí wọ́n fi gbọ́. 50 years ni wọ́n fi gbọ́. 50 years wọ́n á pè àwọn èèyàn rẹ̀, wọ́n ò gbọ́. Lábìsà ni o, kì í ṣe yẹ ọdún ẹ o. Lábìsà fi hìm láàrin àwọn èèyàn, ó pè wọ́n láàrin 950 years, wọn ò gbọ́. Ìlà khamsin, àyàfi 50 years ní wọ́n fi gbọ́. Tó ọdún wo wá nínú àwa tó fi bẹ̀rẹ̀ wá sí tó fi 950 years?
Ṣé kò sí náà Al-Qur'an ni? Ṣé kò sí bẹ́ẹ̀ ni?
Onítàn oríṣiríṣi wa ń sọ tiẹ̀ pé 1400.
Èyí tí mò ń sọ nìyẹn o. Ẹ jẹ́ ká tẹ́tí dáadáa o. Ṣé ẹ̀rí kanú Al-Qur'an tẹ́ gbé dání ni? Ṣé ẹ̀rí gbogbo ìtàn yẹn kà ń bẹ̀ ni? Àbá lẹ́sìn máa bi pé ọdún mélòó lọ́wọ́, ọdún mélòó lọ́wọ́ wà tó fi bẹ̀rẹ̀ wá sí rẹ̀. Ṣé wọ́n sọ fún yín pàfà lèmi ni? Ṣé wọ́n sọ fún yín pàfà lèmi? Ọdún wo lọ́wọ́ wà tó fi bẹ̀rẹ̀ wá sí? Ṣé ẹ̀rí kanú Al-Qur'an ni?
Gbogbo ọdún ẹ̀ totally, Àkànní 1780 years.
Ẹ máa gbọ́ o.
Àkànní 2250 years.
Ẹ gbọ́ o.
Àkànní oríṣiríṣi bí òwúrọ̀ àbí márùn lọ́wọ́ lórí ẹ̀.
Ẹ gbọ́ yẹn o, ẹ gbọ́ o.
Níta.
Wọn ò jọra wọn.
Àlàyé yìí táwa fẹ́ mú jáde bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ wọ ọ̀rọ̀ Ọlọ́run o. Ẹnìkan ní Noah ò lò ju 95 years lọ, olódo ní ọ́.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀.
Ọ̀ mọ́gán.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀. Ẹ ti gbọ́, ẹ ti gbọ́ bẹ́ẹ̀. Ṣé àáfàá yìí lè tòlú báyìí? Olódo ni ọ́, ọmọ nǹkan kan. Ṣé àáfàá yìí lè tòlí ara ẹ̀ débi pé yóò tòlú báyìí? Olódo ni ọ́, ọmọ nǹkan kan, lẹ́nu àáfàá ìmáàmù mọ́sálásí jẹ́ Jamiu.
Mọ́ṣáláṣí Jímọ̀ ní í ṣe ìmáàmù fún o, tí ń kí Jímọ̀ jùmọ̀tì fún wọn. Ṣé bí èèyàn bá síyàn níyè, ṣé bí èèyàn ṣe síyàn yè lélẹ́yìí? Ẹ̀yin àáfàá yìí nídìí orientation gidi o. Yá bí wọ́n ṣe máa lọ sí pastor school tí wọ́n lọ kọ́ bí wọ́n ṣe ń ṣe ìwàásù, ó yẹ kẹ́ ẹ ní ẹ̀yin àáfàá. Ó yẹ kẹ́ ẹ ní, ó yẹ kí ẹnu yín kókò, kẹ́ ẹ gbé institution kan kalẹ̀ kẹ́ tó lè máa ṣe wáàsí níta. Ẹ pass through institution yẹn. Ìdánilẹ́kọ̀ọ́ tó tọ́, ìdánilẹ́kọ̀ọ́ tó péye ó wà fún yín. Ẹnu yín ó kò lórí point. Ọ̀rọ̀ àlùkò náà lẹ́ ń sọ. Àwọn kan ní 2,000, àwọn kan ní 1,750, àwọn kan ní 1,500, ẹnìkan ní 9 750, àbí 150 lẹ́sìn pé ní bí 95 lẹ́ pé ní. Ẹ̀ ń sọ àwọn kìíní sẹ́mọ̀ pé àwọn míì ń wò yín ni? Sẹ́yìn ọ̀mọ̀ pé àwọn ẹlẹ́sìn míì ń wò yín ni? Sẹ́yìn mọ̀ pé àwọn mùsùlùmí gan ń wò yín ni? Sẹ́nu yín wá kò báyìí. Ẹjá tó máa gbọ́, ẹjá tẹ̀síwájú ká gbọ́ ibi tí wọ́n ń gbé wá rèé.
Kọ́lá bí Buhari ṣe wí gan tí ọ̀fẹ́ takò wo olódo olódo.
Ẹ ti gbọ́.
Olódo tó wọ́n dá ilé ẹnu ẹ̀ kọ́ máa béèrè pẹ́sàn lọ́wọ́ àwọn àfa oríṣiríṣi, kọ́ máa béèrè ọmọ tó gidi àfi kí wọ́n ọ̀tẹ̀ ní 950 95 years.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀, kò mọ kéwú gidi. Ẹni tí ń bá wíìsì yìí bó ń ṣe jókòó lórí àgọ́ ọlá yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹni tọ́ náà jókòó lórí àga ọlá. Ṣé wọ́n, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin àáfàá, ẹ̀yin ìmáàmù yìí, ṣé wọ́n kọ́ yín láti máa bara yín jẹ́ ni? Ṣé Ìsìláàmù ló kọ́ yín pé àbí kẹsà máa múra yín wálẹ̀, kẹ́ máa yẹ̀yẹ́ ara yín? Ṣé ẹ̀sìn Ìsìláàmù inú ẹ̀ lẹ ti rí i kà, inú àdìtì lẹ ti rí i kà, inú àlùkò lẹ ti rí i kà, àfi kẹ́ máa fira yín ṣẹ̀sín, àfi kẹ́ máa dọ̀tí ẹ̀sìn yìí, kẹ́ máa dọ̀tí ẹ̀sìn Islam, kẹ́ máa dójú tàwa tá àmọ́ kéwù yìí gan? Gbogbo ìgbà wọn ọmọ kéwù, wọn ọmọ kéwù sálùkù àǹkọ́lẹ̀ jọ ń kà ni. Ẹ túmọ̀ ẹ̀ sí Yorùbá, ẹ má wulẹ̀ ká lára àbùmọ́, ẹ má fi tú wa jẹ. Ẹ túmọ̀ gbogbo ẹ̀ sí Yorùbá, ẹ má fi Yorùbá kà á. Tójú ò tì yín, ojú ò tì yín rárá. Ẹ tún máa sọ, ẹ máa gapá, ẹ máa fẹ̀wò lórí àga, ẹ máa lọ wájú, ẹ máa lẹ́yìn lórí tí ọ̀yẹ́ kẹ́ máa sọ síta rárá gan. Ṣé ẹ̀rí kàbí ẹ ṣe kọ́nú àlùkò ni? Ṣé aráàbù jẹ́ fi kọ́ ó lé débi pé gbogbo yín ọ̀dà mọ̀? Wàá mú tí ọmọ kéwú ẹ̀yin náà ẹnu yín ọ̀wá kó. Àwọn kan ní 2,000, àwọn kan ní 1,750. Èwo gẹ́gẹ́ lẹ́yìn fẹ́ mú? Ẹ̀já tẹ̀síwájú.
95 gan. Ìtọ́nu ìtọ́nà ló lò ló lò. Ntí Ọlọ́run sì ń sọ níbi àyà kan gangan ni pé tó fi ṣe wáàsí ni. Tá a sì fẹ́ kẹ́kọ̀ọ́ rẹ̀ tí a nù ó lò 950 years. Ọlọ́run ò sì wí. Ọ ní gbọ́dọ̀ ṣe máa ka ọdún yàtọ̀ òun kù ọ́. Nígbà tí ń sọ nípa ọmọ tá a tọ́jú, tá iye ọdún tá a fi fọmọ lọ́mú, tá a fi lóyún rẹ̀. Ibi sọ iye ọdún tí kò sí yàtọ̀ sí ìta lò. Ó ní gbígbà ní ibi ṣe máa ka ọdún yìí gbọ́dọ̀.
Ẹgbọ́n báyìí náà ń sìn o. Ìbéèrè tí wọ́n sì síwájú àwọn gan ọ̀dáhùn rẹ̀ o. Ní tí wọ́n sọ̀rọ̀ lórí àwọn gan ọ̀dáhùn rẹ̀ o. Ọmọ ọdún mélòó ni ànábì Nóà àbíbò ló ṣe pé? Ní tí bàbá yìí fi ń yé wá sí ni wípé ọdún tó fi ṣe wáàsí 950 years ìní ó ní Ọlọ́run sọ pé ó fi ṣe wáàsí fáwọn èèyàn rẹ̀ tí wọn ò gbọ́. Lẹ́yìn ìgbà tọ́lọ́run pa àwọn èèyàn rẹ̀ rẹ́ tán, àwọn tó ṣẹ́kù láyé pẹ̀lú rẹ̀, ó wá lò 50 years, ó jẹ́ 1,000 years. Ọmọ ọdún mélòó gangan wá là nẹ́bì tẹ̀ ń wí gangan? Torí sí ẹ̀ tí ìdáhùn béèrè yẹn, ọmọ ọdún mélòó wá là nẹ́bì yẹn gangan? Kẹ́yìn gan sọ particularly, specifically pé iye ọmọ ọdún báyìí gẹ́lẹ́ ẹni. Ṣe rí i pé àwọn ẹni wọ́n nídìí kan lọ fún rẹ̀ tẹ́lẹ̀ o? Ẹni tí ń correct èèyàn gangan, òun gan ọmọ actual year. Ẹjá máa tọ́ lọ́bọ́yá yọ mọ́ actual year tẹ́yà nábì yẹn gangan lò láyé, òun gan ò tí ì sọ jáde ńsìn yìí. Ẹ lísìn dáadáa. Ó ní pé time tí ànábì yẹn fi pe àwọn èèyàn rẹ̀ tí wọn ò dá lóhùn ìyẹn nígbà tó le tí wọn gbọ́ náà ń gbọ́, 950 years. 950 years yẹn gẹ́gẹ́ lọ́lọ́run pa wọ́n rẹ́. Ó wá lo another 50 years pẹ̀lú àwọn tọ́lọ́run ọ̀parẹ́ tí wọ́n gbà fún un, ó jẹ́ 1,000 years. Dẹ ọmọ ọdún mélòó gangan ìlànà nẹ́bì yẹn kó tó di pọ́ bẹ̀rẹ̀ Wáàsí tí ń ṣe, ẹ wá add ẹ̀ papọ̀ mọ́ 1,000 years yẹn. Ọmọ ọdún mélòó gangan lòun gangan? Bàbá yóò tí ì dáhùn rẹ o, wọ́n dẹ̀ ń correct yẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, bóyá yóò padà dáhùn rẹ̀ wájú.
Yàtọ̀ nígbà tó sọ tó ló ń kọ́. Amúlùú pé ẹ lóyún ọmọ lóṣù 9, ẹ sì fún ní ọyàn. Ọlọ́run sọ iye ọdún tó ń ṣe. Àwọn wa ní change yìí kò ní pé ẹ kò tó bá ń jẹ bóyá bí 10 days ni àbí one month ni. Olódò burúkú nítorí àwọn wí ní wí lóun Noah tó fi ṣe wáàsí 950 years ní kí 95, ó sì tó fi 50 years lẹ́yìn ìgbà tí wọ́n ti pa wọ́n rẹ́. Àwọn tó ṣẹ́kù yẹn, wọ́n fi wá wà láàrin wọn fún 50 years, wọ́n fi ń sin náà. Mélòó gbọ̀ngàn ní gbogbo ọdún rẹ̀ tó kálẹ̀ òní mo sọ pé àwọn oní rìwáyàt lọ́wọ́ lórí àwọn.
Ẹ tẹ́tí sàníyẹn dáadáa o, ẹ tẹ́tí sàníyẹn dáadáa o. Ntí mufti ìlú Ìwó gangan ń correct àáfàá kan sí, òun gan ọ̀mọ́ yá, òun gan ọ̀mọ́ ní tó ń correct ẹ̀mí ọ̀mọ́ bá tó ń correct o bọ̀, ẹni tó ń correct yẹn gangan sì, òun gan ọ̀mọ́ iye ọdún yẹn. Ó ní wípé Ọlọ́run sọ wípé time tí àwọn yẹn tí ànábì yẹn tó fi ṣe wáàsí fáwọn aráàlú rẹ̀ tí wọn ò gbọ́ is 950 years. Lẹ́yìn ìgbà tọ́lọ́run pa àwọn yẹn rẹ́ tán ní 950 years, àwọn tó kù pẹ̀lú rẹ̀, ó tún wọ́n á sin lọ́run fún 50 years, ó jẹ́ 1,000 years. Nísìnyí, ìdáhùn tó náà wà dáhùn ni wípé àwọn kan ní ẹ̀ẹ́dẹ́ẹ́dẹ́tẹ́ ọ̀ndà láàrin yẹn. Òun ó sọ wípé iye báyìí ni ànábì yẹn lò. Ṣe bó ń kà Quran, ṣe bó ń kà dìtì, ṣe bó ń burú pọ̀ mọ́ kéwú, ṣe bó ń kú ó ń burú pọ̀ àwọn kan ọ̀mọ́ òun lòún mọ̀ kóun gangan sọ iye yíyà yẹn gangan, yíyà tá ànábì yẹn gangan lò, kóun gangan sọ. Ẹ̀wọ̀n tí wọ́n fi ń dá wa lóhùn sí yìí, àwọn kan ní 2,000 years, àwọn kan ní ẹjá tó gbọ́n tó máa sọ.
Ìgbìyànjú ọdún tó lórí ọ̀pọ̀ ìtọ́nà kọfẹ́ káwa lẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀ ni pé falabisa fíyì láàrin wọn ò bẹ̀yìn mẹ́kùn láàrin àwọn èèyàn rẹ̀ o years ló ti wá sí fún ọtún ọ̀gbọ́. Ọlọ́run pa wọn rẹ́, ọwọ́ àtúwà ní 50 years wọ́n fi gbọ́ láàárín tó ṣẹ́kù wọ́n ṣe lọ́wọ́ ìtọ́nà ń fẹ́ wíwù káwá sọ wípé wọn tí sáyẹ̀nsì sọ àáfà ṣé ó sáyẹ̀nsì làbẹ́ bá sọ̀rọ̀.
Bọ̀ ánsà gan ọ̀bá yìí gan ọ̀sọ́ náà, ọmọ ọdún mélòó ni? Ẹ rí i pé òun gan fẹ́ correct àfáà kan pọ̀, òun gan ọmọ nǹkan yẹn, òun gan ọmọ náà. Olólo 950 years, wọn ò fi gbà á gbọ́. Lẹ́yìn ìgbà tó lọ ń pa wọ́n rẹ́, ó lo 50 years, ó jẹ́ 1,000. Ọmọ ọdún mélòó wà lànàbì yẹn gangan? Òun gan fo àrùn yẹn báyìí ni. Ọ̀rọ̀ di ọ̀rọ̀ pèsè jẹ́ o, ọ̀rọ̀ di ọ̀rọ̀ pèsè jẹ́ o. Ẹlẹ́mọ̀ tó àṣírí ara yín ta ṣe rí yẹ̀yẹ́ tẹ́lẹ̀ ń fira yín ṣe yẹn, tá àáfà kínní tẹ̀ ní ṣe làákà ìpẹ̀lú ara yín, tẹ́ mọ̀ sọ àtìsí àwọn àáfà kejì tẹ́lẹ̀ ń fira yín ṣe yẹ̀yẹ́, ara yín gan lẹ́ fi ń ṣe yẹ̀yẹ́, ara yín lẹ́ fi ń ṣe yẹ̀yẹ́ náà. Answer yẹn gẹ́gẹ́ ìwọ́gbọ́n ọ̀sán jáde báyìí. 950 years plus 50 years is equal to 1,000. Ọmọ ọdún mélòó gẹ́gẹ́ lànàbì yẹn? Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
Sọ fún abáṣiṣẹ́ náà ni àbá àfa yàtọ̀ sí sáyẹ́nsì. Ǹjẹ́ ń pè láàfà rẹ̀ tó ń rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run àtànámì fún wa. Àmọ́ sáyẹ́nsì ẹ̀ ti lu ọgbọ́n orí rẹ̀ àtẹnutọ́mọ̀. Òun sáyẹ́nsì lè rí àìmọye proof ní wọ́n máa proof tí wọ́n wrong. Àwọn ní 120 years náà rí ń gbọ́ ní àwọn àkàkọ́. Ní tí wọ́n rí ní wọ́n ṣe kí ni wọ́n sọ. Ní tí wọ́n rí náà gan ọ̀tà kò tí ń ṣẹlẹ̀. Ní ìlú ìwé yìí, ìyá kan lu ọdún táwọn yẹn bá ṣe pé ó lé 200 years. Kí ló dé? Wọ́n jọ tẹ ibi tí wọ́n pè lókè odò ní Oǹdó ni. Níyàtà wí. Àmọ́ ọmọ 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 ló bímọ sí ju ẹ̀. 20 years ló lò, more than 200 years nílùú àìjẹgbẹ́. Òtún sáyẹ̀nsì wọ́n sọ pé 120 years ọkọ mọ̀ pé 120 years ọkọ mọ̀ ẹ tí ò lò ju 60 years wá 70, 80, àmọ́ kò fi kì í sábà ju 120 lọ lẹ́nu ọ̀ma tíá màmá wò tí ó tún múlẹ̀ lóye lórí ilé akọ́lé. Ẹ̀yin ẹ̀rọ sáyẹ́ǹsì, ẹ̀yin èèyàn kápẹ́ máa tì í ní o nípa fún yín.
Ó kéré o, ṣùgbọ́n báwọn Ọlọ́run máa ń ṣe ó yàtọ̀ sí tí ẹ̀yin lè mọ̀ bọ́lá máa ń ṣe. So àwọn èèyàn wọ́n lè lo 120 years, wọ́n lè wo 145 àti 145 tí èsì wọ́n ní wọ́n ní. Ó ṣe é sìn àti rí oní 200.
Gbogbo tẹ̀ wá ń sọ jáde yìí ń sìn gan-an, ṣé wàá fẹ́ sọ fún wa pé mọ̀jò yín bó lọ ni? Òyìnbó ń keep record èèyàn tí ń pẹlẹ bẹ́ẹ̀ ń wo Facebook. Ṣé bẹ́ẹ̀ ń wo Facebook ẹ̀ ń tẹ̀ ń ja èèyàn ọjọ́ orí ètò yẹn ń lò láyé yìí? China man kan wà tẹ́ mo ti lórí Facebook rí tí wọ́n ní bàbá yẹn ti lé 400 years. Bàbá yẹn bí skeleton báyìí lórí, kò sì kú. Àwọn ọmọdé tún tọ́jú rẹ̀. Wọ́n ló ti lò more than 400 years. Àwọn ọmọ ọmọ rẹ̀ ń tọ́jú ẹ̀. Àwọn nǹkan tí ó yẹ kẹ́ máa jayàn sí, tí ò mú wàhálà dání rárá, táwọn wà máa wò yín wò pé sẹ́ẹ̀sì máa ń tẹ́ gbé dání yìí, pàápàá jùlọ àwọn tó jẹ́ lẹ́sìn kejì gangan tí wọ́n máa wò yín wò wípé ṣé ń tẹ́ gbé dání gan yé yín. Torí àwọn nǹkan tí ó yẹ kẹ́ máa jayàn, tẹ́ ń sọ́ra yín, tẹ́ ń sọ àléébù ara yín, ara yín lẹ́ ń bàjẹ́. Ẹ̀ bẹ̀sìn Islam jẹ́ o. Gbogbo ẹ̀ ń tẹ́ bá ń dẹ́rù yẹn wò lẹ́ ń bara yín jẹ́. Ẹ̀já tẹ̀síwájú.
Wọ́n lọ 300 years wà. Àwọn ànábì ọlọ́bẹ̀rẹ̀ irú àìrú Ádámà ní ìsìn wọ́n máa bá sí 1,000 years. Wọ́n sì bẹ́ẹ̀ ni wọ́n bí sọ́ọ̀lì kọ́ni bí 450 years. Ó sì bẹ́ẹ̀ ni wọ́n tẹ́ pé ẹgbẹ̀rún ní 200 ní. Ohun tó wọ́n lọ́run ní fún àwọn èèyàn lò tó ń fún ọ̀dàmá tí wọ́n bá ní science, àwa àwọn ìṣòro science, ṣùgbọ́n àìgéèsì science. Science wàá rí ó láàlà náà ní ẹnu tó èèyàn nímọ̀ ni. Àmọ́ ìmọ̀ àtọ́ lọ́run táwa kọ́, èèyàn lè lò kọjá 120 years, èèyàn lè lò kọjá 300 years.
Dẹ̀mọ́ fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan o. Ṣé kéwú tí gbogbo yín kọ́ yìí, ṣé ọ̀tọ̀ọ̀tọ̀ ní kéwú tún ni? Ìmọ̀ Ọlọ́run tẹ́yìn kọ́, tí ẹ̀yin kọ́, ẹ̀yin rí fàṣàrà yín nìyẹn pé àwọn míì kò jọmọ́ ti yín. Ṣé kéwú tí ẹ ń kọ́ yín sáà ní yàtọ̀ bí ẹ ti ń kọ́ ni? Àmọ̀rí kísà lọ́wọ́ ẹ̀yà àfa yìí o, àmọ̀rí kísà, àmọ̀rí bẹ́bẹ́ o, ojú sọ̀nà arímọ́he o. Ṣé téèyàn bá lọ lé kéwú kan ní Saudi Arabia, téèyàn wá lé kéwú kan ní Syria, ẹ̀ń tẹ̀lómi lọ lé kéwú kan ní Nàìjíríà yìí, ṣé tí wọ́n ń kọ́ wọn ń yàtọ̀ síra wọn ni? Àbí kí ni owó tẹ̀ ń púrù fún wa yìí? Ọ̀tẹ̀ tẹ̀ ń bára yín ṣe yìí, ẹ̀ẹ́dẹ̀ ń dẹ̀sìn irú mọ̀yàn lójú. Ṣé àlùkùránì tí a fi ń kọ́ yín sọ yàtọ̀ síra wọn ni, àbí nǹkan kan náà kọ́ ni wọ́n ń kà jáde ńbẹ̀ ni? Àbí ṣé lárúbáwá àwọn lárúbáwá abẹ tún yàtọ̀ síra wọn ni? Level tẹ́ ń gbé wa lọ yé wa, ẹ̀yin àfa o, pàápàá jùlọ bàbá mufti wo, level tẹ́ ń gbé wa lọ yìí kò tí ì yé wa tó o. Ẹ jẹ́ á tẹ̀síwájú ká tó gbọ́ tí bàbá fẹ́ sọ.
So òun tó bá wọ náà ní máa ṣe kíni ní máa ṣe. Lásìkò yìí, ààrẹ tí ń lo 1,000 máa wò, ààrẹ tí ń lo 950 o lásìkò yìí o. Ṣùgbọ́n ànábì Noah ó ń ṣe wáàsí lásán dá 950 years. Wọn ò gbọ́, wá pa wọ́n rẹ́. Lẹ́yìn ìgbà tí wọ́n pa wọ́n rẹ́, àtọ́sẹ́kù tó ń gbàgbọ́ tó ń wọnú ọkọ̀ ojú omi pẹ̀lú ẹ̀, àmọ́ wọn á lò 50 years. Ọlọ́run fi differentiate pẹ̀lú kẹ́límọ̀ sana àti am. Ọlọ́run falabisa fihim alfasana alfasana sana, 1,000 ọdún nínú láàrin wọn, illa khamsin, àyàfi inú 1,000 ọdún, àyàfi 50 bẹ́ẹ̀. Àmọ́ pẹ̀pẹ́ ọdún tí ò lágbára ń tiẹ̀ ni ọdún tó fi ń tẹ̀lé àṣẹ Ọlọ́run. Èyí jẹ́ ìjọsìn kàwa nù tí kúrò fẹ́ kó àwa lọ́kà wa tó fẹ́ kó àǹkan méjì. Àwọn èèyàn Nóà wọn ò gbọ́ lọ́n gbọ́ bí àdébí wọn ṣe pẹ́ tó láàrin wọn tó lo 950 years ní ṣe wá sí ni o láti ṣàfihàn Ọlọ́run pé ó ń wù lẹ́kọ́ o, ọ̀sẹ̀ pé ọjọ́ orí ẹnu àkọ́wò ó ní tó lò láàrin wọn tí fi ń ṣe wá sí ọjọ́ 950 years, wọn ò gbọ́, ọ̀pá wọn rẹ nílá kọ́msìn, àyàfi 50 years míì tó yẹ pé òun kì í ṣe sánà àmọ̀ mi ẹ̀yàn pé ọdún lòun náà, ṣùgbọ́n ọdún ò lé bíi 950. Tí ó bá bẹ́ẹ̀, wọ́n á fẹ́ rọ̀gbọ̀ ẹ̀yìn yẹn wa ṣe é rí wa là ń bàbàrà ẹni tí ò tó àfa tá à ń pè láàfa.
Ibi mò ń lọ gán ládé yìí, ẹ ti gẹ́jẹ̀ bẹ́ẹ̀ sóyè wa báyìí. Ẹ rí i pé wáàsí tí gbogbo wọn ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀tẹ̀ ni wọ́n fi ń ṣe, ọ̀tẹ̀ ni wọ́n fi wáàsí ṣe. Wọ́n ti fi ẹ̀sìn gan kalẹ̀, ẹ̀sìn gan, ẹ̀sìn Islam yìí gangan, wọ́n ti páàkì ẹ̀sẹ̀ gbẹ́.
Wáàsí tí wọ́n ń ṣe ń sìn, wọ́n fi ń sọ́ra wọn ni, wọ́n fi ń yẹ̀yẹ́ ara wọn, wọ́n fi ń tàbùkù ara wọn, wọ́n fi ń múra wọn wálẹ̀, wọ́n fi ń jára wọn bọ́, wọ́n fi ń hàn gbogbo àgbáyé wípé ẹnìkan ò nímọ̀ rárá, kò nímọ̀. Ẹni tí gbogbo àgbáyé ń wò wípé àfọ oníwàásí ni, Kìrìsìtẹ́nì mọ̀, àwọn oníṣẹ̀ṣe mọ̀, àwa mùsùlùmí mọ̀, bọ̀tà àwọn kan wà dìde dìde pé àfáà yìí ò nímọ̀ kankan, kò já bọ́ kalẹ̀, kò sọ déèyàn yẹpẹrẹ, kò yẹ̀yẹ́ rẹ̀. Ní táwọn àfáà ń ṣe ń ṣe nù o. Kì í ṣe gbogbo wọn náà o, but majority of them, ní tí wọ́n ń ṣe ń ṣe nìyẹn. Wọ́n dẹ̀ lẹ́sìn Islam ló dáa jù. Wọ́n ní láì tipa bá ṣẹ̀sìn Islam, èèyàn lè wà lìjẹ́nnà, pé gbogbo àwọn Kìrìsìtẹ́nì ni àwọn oníṣẹ̀ṣe ni inú náà wọ́n ń lọ, ṣùgbọ́n àwọn tí ò lọ́nu náà, ìwà wọn lè ń rí yẹn. Àwọn tó pàdé jẹ́nnà lọ́lọ́run ti pèsè lẹ̀ fún wọn, ìwà wọn lẹ̀ ń wò yẹn. Ṣé Kìrìsìtẹ́nì lè wo orúwà tẹ́ ń wù yìí kó lóun ó darapọ̀ mẹ́sìn Islam? Sóníṣẹ̀ṣe lè wo orúwà tí wọ́n ń wù yìí kó lóun ó darapọ̀ mẹ́sìn Islam? Àwọn gan ọ̀gbọ́ra wọn yé, àwọn ìmáàmù àfáà gan ọ̀gbọ́ra wọn yé, ìjà wọn ń jà. Tẹ́lẹ̀ ìbá ṣe wáàsí, wọn ní wrong. Bí tọ́hún bá ṣe wáàsí, wọn lọ wrong. Wọ́n wá ń sọ́ra wọn. Ẹ sì lẹ́fẹ́ paná adẹ́bọrẹ́, èsì ni káwọn adẹ́bọ gan mọ́ padà paná yín rẹ́, kọ́ mọ́ kó yín padà sínú Christianity àti inú ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀. Ibi ẹ̀ ń bá a lọ yìí, ibi tẹ́ ń bá a lọ, ibi tọ́rọ̀ yẹn padà já sí ní ẹ bẹ́ẹ̀ bá dẹ́yìn lẹ́yìn gbogbo ẹ̀ ń sọ́ra yín yìí, tẹ́ ẹ̀ bá dẹ́yìn lẹ́yìn wípé ẹ̀ ń bara yín jẹ́, torí ẹ ti mú àlùkùránì yẹn ń sìn lójú àwọn tí ó bá ní làákàyè dáadáa, nítumọ̀ wípé àlùkùránì yàtọ̀ síra wọn. Ìgbẹ́ nìkan bá ṣe wáàsí jáde, bẹ́ẹ̀ bá tiẹ̀ correct ara yín, ẹ jẹ́ kó mú làákàyè, kó mọ́gbọ́n dání. Then gbogbo nǹkan kọ́ ló gbọ́dọ̀ gorí íńtánẹ́ẹ̀tì nípa ẹ̀sìn tẹ́lẹ̀ ń ṣe yìí. Kéde gbogbo nǹkan ló gbọ́dọ̀ gorí íńtánẹ́ẹ̀tì. Tẹnu yín bá kò tí màá sọ̀ kan, tẹ dúró sójú kan, àwọn nǹkan kan bẹ tẹ́ máa treat nínú ìjọ yín, tẹ́ máa treat ẹ̀ nínú ìjọ yín tí yẹn ò ní hàn jáde sórí íńtánẹ́ẹ̀tì. Ah, ìsìlẹ̀ yín àfa yìí ẹ lẹ̀ láṣìírí rárá, ẹ ní àṣírí kankan, ẹ ṣe é fa sírí pamọ́ sí lọ́wọ́. Ẹnu yín ò bò, majority yín ẹnu yín ò bò, ẹ láṣìírí. Ìròpẹ́ ṣe fàṣírí pamọ́ sí lọ́wọ́, ẹ tó àṣírí olúwẹ̀, ẹ fòlúwẹ̀ ṣe yẹ̀yẹ́, ẹ dá ẹ̀yẹ olúwẹ̀ kalẹ̀. Ẹ jẹ́ ká rí wà nábì gangan sàlàlẹ́ wàsálàm tẹ̀ fi ń ròyìn ànábì gangan, ẹ jẹ́ ká rí lára yín, ẹ jẹ́ bá a pàdé lára yín, ẹ jẹ́ ká bá a pàdé lára yín. Bí gbogbo yín ṣe wá ń halẹ̀ tẹ́ ń fẹ́ yìí, mélòó lẹ ti wẹ̀ sínú ẹ̀sìn Islam? Ẹ paná adẹ́bọrẹ́, pàápàá jùlọ ń lù wò. Christian mélòó lẹ ti wẹ̀ sínú ẹ̀sìn Islam? Bàbá Mufti, oníṣàṣe mélòó lẹ ti wẹ̀ sínú ẹ̀sìn Islam? Ẹ̀ ń sọ ẹ̀yin mùsùlùmí ń sọ́ra yín káàkiri rẹ̀, yàfa ń sọ́ra yín ni. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, ẹ jẹ́ á gbọ́ bí tí a tó ń gbé wá rè.
Kò lórí àga àfọ onímọ̀, ó jókòó lórí ẹ̀yìn, kò tọ́ka sí pé onímọ̀.
Ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn o.
Ẹnìkan jókòó lórí àga bàbá rẹ̀, ọmọ lòun kì í sí bàbá ẹ̀.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn ń ṣe yìí táàmù kan náà.
Tí kó àbọ̀jọ́ bàbá ẹ̀ lọ́ba sì sọ tó bá ti takò tọ́lọ́run wí ẹgbẹ́ sìn, àpọ́nlé ti kú òfin níbi tó ti ń sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń tẹ̀lé àwọn èèyàn dogmatically, yẹn tó tẹ̀ka sí mi wípé.
Ṣe rí i pé bàbá yìí tayọ àyè pọ̀, ń bá ọmọ wí, ó tún dọ́gbọ́n ta sí bàbá. Tí bàbá náà bá sọrú yẹn, àwọn ó gbé sẹ́gbẹ̀ẹ́ kan, àpọ́nlé ti kúrò lára ẹ̀, àpọ́nlé ń bẹ lára tiẹ̀ tó ń yẹ̀yẹ́ gbogbo yẹn káàkiri. Ọba Ghandi ò níyì wájú rẹ, gbogbo àwọn ìmáàmù ò níyì wájú rẹ, àwa tá a dóńdó pé Yorùbá Nation kábọ́núyà à níyì wájú ẹ, àwọn ọba ò níyì wájú ẹ. Yẹ̀yẹ́ lẹ́yìn yẹ̀yẹ́ ò nífẹ̀ẹ́, yẹ̀yẹ́ lẹ́yìn yẹ̀yẹ́ àwọn ọba. Àwòbí tẹ́ bàjá, àwòbí tẹ́ yẹ ọ bàjẹ́ ńtẹ́lẹ̀ dàbí gángan, àwòbí tẹ́ bàjá. Ẹ continue.
Tẹ̀wọ̀n èèyàn lẹ̀ ń sìn. So tẹ́lẹ̀ máa sọ fún ìjà tó bú Ọlọ́run gan kọ́. Ẹ̀yin wọn mọ̀jà dára aláàmú ó ti ẹ̀dá báwọn yẹn wọn kan ṣe ń gbé àgbékalẹ̀ ẹ̀ kan wá ṣàlàyé ẹ̀bẹ̀ kó bẹ́ẹ̀.
Ẹ̀gọ́ ò ní yé máa wo ẹ̀gọ́, aláìmọ̀kan ò ní yé máa wo aláìmọ̀kan, aláìmọ̀kan. Ẹni tí Ọlọ́run ọ̀dá dá ò ní yé máa wù àtọ́lọ́run bá fi dá. Àmọ́ yàtọ̀ àwọn yàtọ̀ láàrin àwọn àfa wa àtẹ̀tí ìsàfà wa, àmọ́ yàtọ̀ láàrin ẹni tó ní àtẹ̀tí òbí ní àwọn olódùú tó ẹ̀kọ́ bákà Kùránì nìkan wọn àmà ká ìkàkùkà yín tó ní wọ́n wà mọ ntí Kùránì wí àwọn ẹlẹ́tanú àwọn ẹlẹ́tanú sọ̀rọ̀ táwọn ará yóò fi parọ́ yóò ọ̀tọ́ka sí mọ̀nà ẹni yóò jákujáku, ọ̀rọ̀ jákujáku ó ti wà lákọọ́lẹ̀ bẹ́ẹ̀ àbẹ́rẹ́ mi tẹ́ra lọ gbẹ́gbẹ́ tọ́lá fẹ́ sọ̀sọ̀kúsọ ìsọkúsọ ń bẹ lórí gbẹ́gbẹ́, ìwòkú ń bẹ lórí gbẹ́gbẹ́, ọ̀rọ̀ tó sílẹ̀ ń bẹ lórí gbẹ́gbẹ́, òótọ́ ń bẹ ń bẹ, ọ̀rọ̀ ń bẹ ń bẹ, jákujáku ń bẹ ń bẹ, déédéé ń bẹ ń bẹ, gbogbo ẹ̀ ní ayé kójọ sínú rẹ̀. Gbogbo tí wù ní ìṣẹ́ lè lọ gbẹ́gbẹ́ ẹ̀ pé jẹ́ túwò kankan tí mo tó lè sọ tí àwọn èèyàn wù ní ọ̀tọ́ka sí mọ̀ ọ̀tọ́ka sí ní dèdè rẹ̀. Ọlọ́run kọ́ wà pẹ̀lú wa, Ọlọ́run wà pẹ̀lú ara rẹ̀ bíkà wọ́n fi lè sá tí àwọn ọ̀sẹ̀ fún wasalaamu alaykum, alhamdulilayi.
Allahu Akbar. Ọlọ́run kó ẹ̀sìn Islam yọ o, kó ṣàánú wa nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn, iná ẹ̀wọ̀n tí wọ́n fi hẹ́ndì ẹ̀. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn, ibo là ń bẹ́sìn Islam lọ nílẹ̀ Yorùbá báyìí? Ibo là ń bẹ́sìn Islam lọ? Sáwọn àfáà yìí ṣe fi yẹn gàn báyìí? Ọlọ́mọ fi access ṣé wọ́n ṣe fi yẹn gàn báyìí? Wọn ò gbọ́ra wọn yé. Bẹ́lẹ̀ bá ṣe wá sí, wọ́n ń takora wọn ni, wọ́n ń fọ́ fìdí ara wọn ni, wọ́n ń bara wọn jẹ́ ni. Ẹ̀wà rí yẹn sìn báyìí bọ̀ ó yá wa tí a ò jẹ́ àfà, á yé wa o, nítorí kálukú lé yé wa o, àyèsòmùgọ̀ o, àgọ́ o. Bí bá ti ń lọ, á tún máa mú wá fún wa. Lèmi tí máa sọ fún wa wípé ẹ̀yin olórí ẹ̀yẹ lálùbáríkà tí ẹ̀ ń wo fọ́nrán mi bọ̀, tí ẹ ò tí ì rántí láti subscribe, pẹ̀lú àwọn olórí alálùbáríkà tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ nìyí láti wo fọ́nrán Sharp and Laugh TV, ẹ jẹ́ ká subscribe o. Subscribe yẹn túmọ̀ sí pé ká darapọ̀, gbogbo fíìmù tí bá ń jáde ká lè máa rí i. Notification túmọ̀ sí wípé tí bá ti ń jáde fẹlifẹli kó balẹ̀ sọ́dọ̀ wa. Ẹ wò sàlẹ̀ fídíò yìí gangan lọ́wọ́ ọ̀tún pátápátá, nísàlẹ̀ pátápátá, ẹ̀rì tí a kọ subscribe, subscribe, kárafíkà tẹ̀ lórí, yóò padà yóò di subscribe, yóò gbé sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á yí padà, á di aago 3 wá tó alátòkè wá sálẹ̀. Ẹ tẹ̀ tòkè pátápátá. Wọ́n kùn ní dúdú àbí funfun bí fóònù mi, wọ́n kọ aws ẹgbẹ́ rẹ̀. Ìyẹn ni pé ẹ ti gba notification nìyẹn, ẹ ti subscribe, ọ̀fẹ́ ló bá dé. Tá a bá ti ń ju fọ́nrán sórí YouTube, tá a wà lórí live, tá a gbé sọ́ọ̀tì jáde, táwọn èèyàn ń comment, tí wọ́n reply to comment, ọ̀dọ̀ yín lọ́kọ̀ọ̀kan máa dé sí. Ọ̀fẹ́ wa ló bá dé. YouTube ò ní já kọ́bọ̀ nínú àkáǹtì yín, ẹlẹ́mọ̀ gbádùn ẹ̀ lọ. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣé gan, ilé wọ̀nà wa kò ní bàjẹ́. Ẹ tún máa retí omi o. Notification yẹn tẹ́ bá ti tẹ̀ ẹ́ má subscribe, ìyẹn ni pé tá a bá ti gbé fọ́nrán mi jáde, yọ balẹ̀ sọ́dọ̀ yín ní gùjẹ́. Ẹ ṣé gan, ẹ tún máa retí omi.